Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Bóyá Hajj and Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Hajjan mabruran wa sa'yan mashkuran wa dhanban maghfuran wa tijaratan lan tabura. Ọlọ́fà ṣì máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o, Ọlọ́fàṣì ni ó jẹ́ máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wa lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias, at Olafash Dynamics International Limited. Olafash Dynamics Hajj and Umrah Service.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ní ẹ̀mí wa, tó sì ń darí ẹ̀mí wa, tí ẹ pé bí Ọlọ́run bá darí ẹ̀mí yẹn sí yẹn náà ni ó lọ. Ó fi ẹ̀mí yẹn lẹ̀ fún wa ní tìtorí àwọn ìdí kan tó yé Ọlọ́run jù wá lọ. Àwọn kan ti tán láàárọ̀ yìí, bẹ́ẹ̀ làwọn kan ń tán lọ́wọ́lọ́wọ́, àwọn kan ó sì tún máa tán láàrin ká máa dijú ká máa là á, láàrin ìṣẹ́jú sí ìṣẹ́jú, láàrin wákàtí sí wákàtí, láàrin tóńtó sí tóńtó, làwọn kan ń padà sọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ làwọn kan náà ń wáyé. Tọ́lọ́run bá wá kádàrá káwa náà láǹfààní ká sì wà ńbẹ̀ tí ò mú wa kúrò ńbẹ̀, kì í ṣe págbára kan la ní, kì í ṣe pógùn kan la ní, kì í ṣe pé mímọ̀ ṣe kan la máa ń ṣe, àbáwọn ṣe dáadáa kan ní ń bẹ lọ́dọ̀ wa tọ́lọ́run fi fi wálẹ̀. Bí èé ṣe wípé ó kàn wọ́n Ọlọ́run, aráàánú Ọlọ́run gbà pé ẹ̀yin ó sì wà ńbẹ̀, nítorí pé wíwà ńbẹ̀ yín ni mo fi dán yín wò, bóyá ẹ máa ṣe dáadáa kí dáadáa yín lè bá a pọ̀ sí i, àbẹ́ ẹ máa ṣàìdá káìdá yín lè bá a pọ̀ sí i.
Kíjìyà yín náà kó tún lè dàgbà sí, tàbí kẹsàn yín náà kó lè dàgbà sí. Àwa ń fàsìkò yìí bẹ Ọlọ́run kó wọlé agbára rẹ̀ àtìjẹ́ kanṣo rẹ̀ pé ní tó bá fẹ́ ṣe, ẹnìkan ò lè yí padà. Ìntọ́lọ́run bá ní mi ò ní ṣe, ẹnìkan tó lè fipá mú Ọlọ́run pé kó ṣe ò sí. Kó ṣíjú àánú wọ̀ wá, kó ràn wá lọ́wọ́. Gbogbo ohun tó kù tá a máa lò lórílẹ̀ ayé, Ọlọ́run jọ̀ọ́ máa jásí pé dáadáa láà máa fi rí ṣe, ká sì máa fi rí ìyọ́nú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá wa ṣe, kó wọlé Alukur'an tó jásí pé nǹkan tó tóbi ni lọ́dọ̀ Ọlọ́run tó fi sọ̀ọ́ kalẹ̀ fáńdà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kó sì wọlé àlùbáríkà àti ọlá tọ́lọ́run kó sínú oṣù Ramadan. Kọ́lọ́n dákun kó ṣàánú fún wa, kó jẹ́ kí Ramadan bá wa láyé, káwa náà pẹ̀lú àwọn tí ó ṣe pẹ̀lú dáadáa, kárẹ́rẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run bí akil ayyil qayyum alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Lẹ́yìn tá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ní wá, a tọrọ kẹ́gẹ̀ fún ẹni tí ó kọ́ wa bá ti máa dúpẹ́, òun náà lànà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Kọ́lọ̀ bá wa ṣàlékún kẹ́gẹ̀ fún àtàwọn sọ̀hábẹ́ al-kirami wa tabi'in, àti gbogbo àwọn tí wọ́n dé lẹ́yìn wọn tí wọ́n tẹ̀lé ànábì pẹ̀lú dáadáa àti bó ti gbẹ́sìn rẹ̀ kalẹ̀ yàtọ̀ sí pákànleke tó kù nínú ayé. Kọ́lọ̀ kó ṣàánú fún wa. Látara bẹ́ẹ̀, a tún wá dúpẹ́ lọ́dọ̀ àwọn tá a tara wọn jáde náà, làwọn ìyá àtàwọn bàbá wa. N tá a ṣe máa dúpẹ́ lọ́dọ̀ wọn ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò náà ni wípé Ọlọ́run fúnra rẹ̀ ló fi rán Muhammad sí wa nínú Al-Qur'ani wípé ẹni ṣukuru li wa liwalidayka ilayya al-masir. Ẹ máa dúpẹ́ fún mi, kẹ́ ẹ sì máa dúpẹ́ fáwọn òbí yín. Ẹ pé ẹ máa dúpẹ́ fún mi Ọlọ́run, kẹ́ ẹ máa dúpẹ́ fáwọn òbí yín, torí pọ́dọ̀ mi lẹ́ padà wá. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ ẹ bá dúpẹ́ fún mi nìkan, tẹ́ ẹ dúpẹ́ fáwọn tẹ́ ẹ tara wọn jáde, ẹ ń bọ̀ lọ́dọ̀ mi, torí pé àṣẹ Ọlọ́run ni ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká sì máa dúpẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa. Bẹ́ẹ̀ bá wá kọ̀ tí ò dúpẹ́ fún wọn, àyè ó bá Ọlọ́run ọba rẹ̀ ń bẹ lọ́lọ́run fi lọ́dọ̀ mi lẹ́ padà wá, torí pé Ọlọ́run ọba tọpẹ́ tọ́ sí ni. Bẹ́ẹ̀ náà lọ́pẹ́ yẹ àwọn òbí wa, àwọn tí wọ́n sì ń bẹ̀ mọ́, à ń dúpẹ́ fún wọn pẹ̀lú pé kọ́lọ́run dákun kó bá wa ṣàlékún kẹ́ẹ̀gẹ́ rẹ̀ fún wọn. Àwọn tí wọ́n kù ń bẹ̀, à ń fàdúrà dúpẹ́ fáwọn náà, kọ́lọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́ mọ́mọ́ nira, kó sì bá wa ṣe dáadáa fún wọn. Bí akila ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallama, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am, mo wá kí ẹ̀yin ọmọ ẹ̀yà tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ yálà lórí Facebook tàbí lórí TikTok pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu, masha Allah. Láì ní fa ọ̀rọ̀ gùn ní tìtorí àsìkò náà ni wípé mo fẹ́ sọ̀rọ̀ tí mo sì fẹ́ pe àkọlé ọ̀rọ̀ náà ni wípé ẹ má jẹ́ àbáṣẹ́ rí wa jẹ́, tàbí ẹ má jẹ́ ká báṣẹ́ dáadáa wa jẹ́ ní tìtorí ọ̀rọ̀ àfáà wa Sheikh Al-Ustaz Yasalunak, kọlọ́mbà wa ṣàlékún dáadáa fún àfáà náà. In tí mo ṣe sọ eléyìí náà ni wípé ní ìtorí ìgbìyànjú tó ń jẹ́ ìgbìyànjú Islam àti ìgbìyànjú lórí káwọn èèyàn lè bá gbọ́ ẹ̀sìn yé náà ni bàbá wa Mudirul Markaz náà ni wọ́n gbé dání. Ọlọ́run wá kádàrá, wọ́n wá láwọn ọmọ tó pọ̀ táwọn náà ń jẹ́ junud fil ilmi, ọmọ ogun níbi ọ̀rọ̀ mímọ̀. Kìí ṣe pé bóyá junudul kital, ọmọ ogun ká lọ máa báwọn èèyàn jà káàkiri, àwọn junudu suyuf, àbáwọn ọmọ ogun ká yọ dàtí rẹ́ ní rárá. Àwọn tí wọ́n ń já sí pé ní junudul ilmi wal kitaba wal ma'rifa, àwọn ọmọ ogun ká kọ nǹkan kalẹ̀, àwọn ọmọ ogun ká sọ̀rọ̀ mímọ̀ náà ni Mudirul Markaz ní. Kọ́lọ̀ ń járí bàbá náà pẹ́ àti gbogbo àwọn tọ́lọ̀ ń kádàrá káwọn náà máa jáde ká máa sọ̀rọ̀ lórí ìfẹ́ tí wọ́n ní sí bàbá Mudirul Markaz nítorí tọ́lọ́hun àti tànà Muhammad. Kọ́lọ̀ bá wa san wọ́n lẹ́san rẹ̀, kó sì bá wa ṣe dáadáa fún wọn. Eléyìí in tí mo fẹ́ ká lọ́ọ́ mọ̀ ní wípé nínú ẹ̀mí mi, mi ò da ojú ọ̀rọ̀ mi kọ ẹnìkan khasa ládàáyẹn rí, tàbí kí n wá ṣe tààyínú ẹnìkan kí mo fẹ́ bẹ́ẹ̀ nìkan wí. Ọlọ́run rà níyàn mi, tó sì jáde pé innamal a'malu binniyati, gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe láyé, ẹ̀mí tí ń bẹ lọ́kàn ènìyàn lọ́lọ́run ó lò ní ó fi dá ènìyàn lẹ́jọ́. Gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n tí máa ń sọ nínú ìtumọ̀ hadith yẹn wípé action shall be rewarded according to intention. Ẹ̀mí téèyàn bá fi ṣe nǹkan ni wọ́n fi sọ̀yàn lẹ́san. Kọ́lọ̀ wọn lábẹ́ kó jọ san kó wa wa lẹ́san tó dáa. Ihun tèmi náà ṣe lẹ́tọ̀ọ́ láti dá sọ̀rọ̀ yìí náà ni wípé bàbá wa Mudirul Markaz, àwa náà pẹ̀lú ọmọ wọn, a sì pẹ̀lú àwọn tó fẹ́ràn wọn, táwọn náà sì fẹ́ràn wa.
Àmọ́ nǹkan kan ń lọ lọ́wọ́ nísìn lórí ọ̀rọ̀ wípé àfáwà yasalunak adama Allahu ayatahu wa adahu Allahu bitawfiqi wassadad, kọlọmbà wa fi àfáà ṣe kò ń gẹ dáadáa, kó sì má dàfà láàmú bí akila ilaha illallah. Àwọn ọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́ látara wípé nínú àwọn tí wọ́n fẹ́ràn Mudirul Markaz, tí wọ́n láwọn ń sọ̀rọ̀ lórí ìfẹ́ Mudirul Markaz, wọ́n láwọn nǹkan kan ṣẹlẹ̀ sáwọn kan nínú wa tó já sí pé ó bí ọ̀rọ̀ àámúni lọ sí àgọ́ ọlọ́pàá. Ọ̀rọ̀ ni mi ò ní mọ̀ ń pa rẹ̀ púpọ̀, àmọ́ tí mo kàn fẹ́ sọ, tí mo fẹ́ pè wá ṣàkíyèsí náà ni wípé iṣẹ́ dáadáa tá a ṣe, tá a sì lérò pa ń ṣe, tá a sì mọ̀ wípé bóyá Ọlọ́run tó ní iṣẹ́ ni ó gbà lọ́wọ́ wa tàbí kò ní gbà, ẹ má jà bàjẹ́. In tó bí ọ̀rọ̀ yìí náà ni wípé a gbọ́dọ̀ kọ́kọ́ lọ́wọ́ mọ̀ wípé mùdírù ẹ̀ wọ́n ní bá àfọwọ́ yasalunak, wọ́n ní wọ́n kọ àkọlé ọ̀rọ̀ kan, wọ́n lákọlé ọ̀rọ̀ náà wọ́n ló dá lórí wípé ká lọ́ọ́ mọ̀ wípé Ọlọ́run là ń ṣiṣẹ́ fún, a ṣiṣẹ́ fún yàn, ká sì lọ́ọ́ mọ̀ wípé Ọlọ́run ni ó san wá lẹ́san iṣẹ́ tá a ṣe. Fawallahi alladhi la ilaha ghayruhu. Lọ́dọ̀ tèmi, mi ò rí ọ̀rọ̀ náà sí láìfi, mi ò sì rí sọ̀rọ̀ tó burú fíkírà tèmi. Ṣe mọ̀ pé nínú ayé yìí, bí kó wá ti máa ronú ọ̀tọ̀ọ̀tọ̀, bí kó wá sì ti máa fojú wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, làákàyè ẹlòmíì lè dàgbà ju tèmi lọ, kóun rí lọ́nà míì yàtọ̀ sí bí mo ti rí. Làákàyè ẹlòmíì sì lè dọ́gba pẹ̀lú tèmi, tẹlòmíì náà lè má dọ́gba pẹ̀lú tèmi. Àmọ́ kó wá ló ní huriyya atafkiriya, ìtúsílẹ̀ níbi ká ronú tá ń pè ní freedom of thinking. Ọlọ́run fún wa. A gbọ́dọ̀ jẹ́ kí kó wá sọ kí lòun náà rí, ojú wo ló fi wò ó, ojú tí ìwọ náà bá fi wo ìwọ náà lè sọ, tí ò ní já súnmọ́ pé ní à ń bára wa jà tàbí à ń búra ẹni. Ìwòye tèmi nìyẹn. Ìdí tèmi ò fi rọ́rọ̀ náà sí pé kò dáa, kò sì lẹ́tọ̀ọ́ rèé. Àwọn kan ní wípé àníyàn tí àáfàá fi kọ́ tó kọ́ kò sẹ́ni ó máa fọlọ́n tó ní ọ̀rọ̀. Àwọn kan ní wípé ọ̀rọ̀ Mudirul Markaz, ẹnìkan ò lè gbèjà bàbá Lágége bí Ọlọ́run. Ní ìsìlérò pé ó yẹ kẹ́nìkan fi ṣe fáàrí inú wa pé òun ń gbèjà bàbá Lágége. Àwọn kan ní pé kò sí ẹnìkan nínú wa tó ìjà bàbá Lágége bíi kó gbèjà ara rẹ̀, kọ́lọ̀ ń sì kún torí Ọlọ́run kún, Ọlọ́run sì gbèjẹ́. Àwọn kan ní pé gbogbo ìgbà táwọn èèyàn bá ń bẹ́ mi sọ̀rọ̀ láyé, àwọn kan wà tí wọ́n kórìíra mi. Ọ̀rọ̀ tí wọ́n sì máa ń sọ ni wípé èmi máa ń jáde láti dìfẹ́ǹdì bàbá Lágége. Fawallahi alladhi la ilaha ghayruhu. Jàwáàbù mi daiman, èsì ọ̀rọ̀ mi ní gbogbo ìgbà sí wọn ni pé mi ò dìfẹ́ǹdì bàbá Lágége, bí èé ṣe pé mò ń dìfẹ́ǹdì ọ̀rọ̀ Ọlọ́run pé bó ti rí rèé. Torí pé èyí tí bàbá Lágége bá sọ tí ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ àná Muhammad sallam, mi ò ní dúró lórí ẹ̀. Torí ẹ̀ èmi ò dìfẹ́ǹdì bàbá Lágége, mò ń dìfẹ́ǹdì Ọlọ́run, mò ń dìfẹ́ǹdì ànẹ́bì, mò ń dìfẹ́ǹdì Islam, mo sì ń dìfẹ́ǹdì òdodo. Mo sì rí pé bàbá Lágége ń bẹ pẹ̀lú Ọlọ́run, wọ́n ń bẹ pẹ̀lú ànẹ́bì, wọ́n ń bẹ pẹ̀lú Islam, wọ́n sì ń bẹ lórí òdodo. Pàápín ẹni tí mo fi tẹ̀lé bàbá Lágége nìyẹn, pé tí wọ́n bá sọ̀rọ̀ kan, èmi sì sọ fáwọn kan gbà kan, tẹ́ ẹ bá rọ̀rọ̀ kan tí bàbá Lágége bá sọ, tẹ́ ẹ wá lọ́rọ̀ náà ò rí bẹ́ẹ̀, tí mo sì dìfẹ́ǹdì ọ̀rọ̀ náà, ẹ gbé e jáde kẹ́ challenge mi, kájọ wá jòkó lórí ẹ̀, bóyá ọ̀rọ̀ náà rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, bóyá lórí pé ìṣèkọ́kọ̀lù kọ́mọ̀rù ni, ṣé òṣùpá pín sí méjì lójú ayé ànábì kẹlẹ́mọ́ọ̀jìsà gẹ́gẹ́ bí nǹkan ìyanu, tàbí káwá lọ káwá bọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ míì, bóyá fi sínú Àìṣà níbi ọjọ́ orí Àìṣà ń gbò lọlé ọkọ, gbogbo nǹkan yìí náà lọ́lọ́run kádàrá ká ṣàlàyé wọn Sẹ́yìn sẹ́yìn tí ò ní ìdí ká máa padà lọ ọbẹ̀ mọ́. Láwọn nǹkan tí Babaláyége máa ń ṣàlàyé, a sì ti ródodo náà lónìí pé n tí ń bàbá ní ń wí fún wa lánàá kọ́lọ́ ń járe wọn pẹ́ ló wá délẹ̀ lónìí, tọ́wọ́ ẹnìkan kan ò fẹ́ lè ká nínú àwọn àfa níbi àwọn ọ̀rọ̀ rọ̀zahil, àwọn ọ̀rọ̀ dọ̀tí tó lè dọ̀tí ànábì, tó lè dọ̀tí Ọlọ́run, tó lè dọ̀tí Islam, táwọn ọ̀tá Islam kó sínú tírà níjọ́ táwọn àáfàá mùsùlùmí ò tí ì dáńtán níbi ká tẹ tírà, níbi ká kọ́ nǹkan, níbi ká tọ́jú nǹkan, tó já sí pé àwọn tí wọ́n mọ̀ Islam púpọ̀ yìí lọ́lọ́run gbàkóso ẹ̀ lé wọn lọ́wọ́. Kódà débi tafsir al-Qur'an, débi ọ̀rọ̀ àwọn ahadith, débi pé àwọn àáfàá Yehudi, àwọn àáfàá Nasara, á máa rọ́rọ̀ wọn nínú hadith, á máa rọ́rọ̀ wọn nínú ibikíbi, wọ́n sì máa ṣàfitì rẹ̀ sọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kanuzul Isa alayhi salam wa kamajihil Mahdi, bíi pé Mahdi ń bọ̀, bíi pé Ànábì Isa ń bọ̀ wá sọ̀kalẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ tó wá lòun kún Mudirul Markaz lọ́wọ́ rárá o, àní má tiẹ̀ kọ́kọ́ gbà pé òun kún Mudiru lọ́wọ́ àbó òun sọ̀pọ́tì, òun fẹ́ sọ̀pọ́tì Ọlọ́run, òun fẹ́ sọ̀pọ́tì Ànábì, ó sì fẹ́ sọ̀pọ́tì Islam. Wàlọ́ọ̀hì, bó ti rí lọ́kàn tèmi nìyẹn. Ìyẹn gbọ́dọ̀ jẹ́ kókó àkọ́kọ́. Kásì ẹlẹ́ẹ̀kejì náà ní ká lọ mọ̀ wípé tó bá lọ já sí pé tọ́ Ọlọ́run là ń ṣe gẹ́gẹ́ bí àfa mi bí tiwa, wàlọ́ọ̀hì làdìm, èmi àtàfà yẹsàlúnákà àìṣọ lọ́rọ̀ débi pé ọ̀rọ̀ kan ń dà wá pọ̀ tàbí mò ń bùkátà àǹfààní kan lọ́dọ̀ rẹ̀ ni mo fi ń sọ nǹkan tí mò ń wí. Bí èé ṣe pójú àtòyé tèmi fi wò ó lọ́dọ̀ mi pẹ̀lú wọn ọ̀bá ẹ̀kọ́ tí mo ní, torí pé mi ò bùkátà nǹkan lọ́dọ̀ ẹnìkan yàtọ̀ sọ́lọ́run, torí ntọ́lọ́run ò bùn mí, ẹnìkan ò lè fún mi. Èyí tọ́lọ́run bá sì ní mi ò bùn ọ́, ẹni tó lè fún mi ò sí. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ká lọ́ọ́ mọ̀ wípé àwọn sọ̀hábà al-kiram àtàwọn tí wọ́n bá nẹ́bì jagun, tí wọ́n bá ṣe wàhálà, àyà kan bẹnu al-Qur'an tọ́lọ ní minal mu'minin nínú suratul Ahzab, minal mu'minina rijalun sadaqu ma a'adullaha alayhi faminhum man qada nuhbahu wa minhum man yantadhir wa ma baddaluhu tabdila. Ọlọ́run ní minal mu'minin, ó ń bẹ nínú àwọn tí wọ́n tẹ̀lé àná Muhammad tí wọ́n gbà fún, rijalun, ṣùgbọ́n pé ó ṣàdáyẹrí rijalun, àwọn èèyàn kan, rijalun, àwọn akin kan, sadaqu ma a'adullaha alayhi, tí wọ́n dúró lórí àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú Ọlọ́run pé a gbà fún ọ, a gbà fójíṣẹ́ rẹ̀, a sì máa tẹ̀lé, a sì ní kúrò lẹ́yìn rẹ̀. Ó ní minhum man qada nuhbahu, àrínú wọn tẹ́mi ẹ ti tán sórí struggle yẹn. Wà minhum man yantadhir, a sì ráwọn kan tí wọ́n já sí pé àwọn kan nírètí pé káwọn náà tán síbẹ̀. Àwọn kan ò lérò pé ńgbà táwọn kan kú, àbí wọ́n gé apá àwọn kan, wọ́n gé ẹsẹ̀ àwọn kan, ìyà jẹ àwọn kan, àwọn kan ò torí ẹ̀ sọ pé àwọn ó sà á. Ó ní minhum man qada nuhbahu, àrínú wọn tó já sí pé ọrùn wọn ti gé, apá wọn gé, ẹsẹ̀ wọn gé. Ó ní minhum man yantazir, àtúnwárí nínú wọn táwọn náà sì tún nírètí pé ní tí ó bá ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, àwọn ò nítorí ẹ̀ padà, àwọn náà ń retí kápá àwọn ó gé, Kẹ́mi àwọn ó bọ́, káwọn náà ó bá a lọ, kí Ìsìláàmù yẹn ó ṣẹ́kù. Alukurani wá parí ẹ̀, bọ́lọ̀ tí wàá sọ síbẹ̀ pé wa ma baddaluhu tabdila, wọ́n torí ń tójú wọn rí àti ń tó ń ṣẹlẹ̀ sáwọn kan nínú wọn kan wá torí ẹ̀ yípinnu wọn padà. Eléyìí gọgọ ló yẹ kọ́kọ́ jẹ́ mọ́kìf ìdúró ẹni tó bá já sí pé ó bá ń tẹ̀lé Mudirul Markaz nítorí tọlọ́run tànà Muhammad àti nítorí Islam àti nítorí òdodo, tí ì ṣe pé nítorí nǹkan mi. Ìyẹn di méjì. Kókó ẹlẹ́ẹ̀kẹta, ká tún wá lọ mọ̀ nínú ọ̀rọ̀ yìí pé Ọlọ́run tún sọ fún ọ̀nà al-Qur'an fáwọn sàhábà al-kiram pé man yartadid minkum an dinihi fasawfa ya'ti bi yuhibbunahu a'izzatin 'ala al-kafirin adillatin 'ala al-mu'minin yujahiduna fi sabilillah la yakhafuna lawmata la'im. Wọ́n fẹ́ràn wọn.
Yujahiduna fi sabilillah, wọ́n máa ṣe wàhálà wọn lọ́sàn lóru sórí tọlọ́run pé kó lè mókè. Wọ́n máa ṣe gbìyànjú, wọ́n máa lo ẹ́fọ́ọ̀tì wọn. La yakhafuna lawmata la'im, wọ́n ní bẹ̀rù pẹ́nìkan ó bú àwọn, tàbẹ́nìkan ó yẹpẹrẹ àwọn, tàbẹ́nìkan ó yẹ̀yẹ́ àwọn. Ẹni tó bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn mọ̀wákìfù yìí ló yẹ kó ní láti bẹ̀rẹ̀, láti ìpele kínní, ìpele kejì, ìpele kẹta. Ṣẹwárí ẹlẹ́ẹ̀kẹrin, ṣàpẹ́ mẹ́ta ni mo mú wà ní ẹlẹ́ẹ̀kẹrin, kó wá ló mẹ́ tóun torí ẹ̀ ń tẹ̀lé Mudirul Markaz. Kò wá sí ẹnìkan, kò wá sí ẹnìkan tó tẹ̀lé Mudirul Markaz tàbí tí ń lo orúkọ Mudirul Markaz, tàbó fi ń sọ̀rọ̀ ni, tàbó fi ń gbé Ìsìláàmù lẹ́yìn ni, tí ó lè bọ́ọ̀tà kó fọwọ́ sọ̀yà póun ò ti bẹ̀ rí àǹfààní kan nínú gbogbo ẹni tí ń sọ̀rọ̀. Ẹnìkan lè rí kó pọ̀, ẹnìkan lè rí kó kéré, ẹnìkan lè rí kó má tó nǹkan. Kólúwa rẹ̀ wá bọ́ọ̀ta kó fọwọ́ gbáyà pé níjọ́ tí mo ti ń sọ̀rọ̀ lórí pé mò ń kún Mudirul Markaz lẹ́yìn, pé n tí wọ́n ń wí yẹn òtítọ́ ni, bàbá mi ò gbọ́dọ̀ ṣubú, kó wá fọwọ́ rẹ̀ gbáyà pé àǹfààní kan kò tara abẹ̀ jáde sóhun. Ààrẹ ń tó tara abẹ̀ tọ́lọ́run ralẹ̀ fún, ààrẹ ń tó tara abẹ̀ tọ́lọ́run kọ́lé fún, ààrẹ ń tó tara abẹ̀ tóun náà dẹni ó kọ́ mọ́ṣáláṣí, tó já sí pé lọ́dún 10 lónìí ẹlòmíì lè má rí lẹ̀ nìrà, lọ́dún 10 lónìí ẹlòmíì lè má rí lẹ̀ nìkọ́, lọ́dún 10 lé ní ntẹ́lòmíì kójọ yẹn ó lè má kójọ. Yàtọ̀ sẹ́ni tí ó bá tan rẹ̀, tí ó sì tan Islam, tí ó sì tan Ọlọ́run. Lóòótọ́ a lè má fi wá owó, a lè má fi wá ayé, a lè má fi wá nǹkan ẹ̀ní, àmọ́ àwọn kan ń bẹ tí wọ́n fẹ́ràn bàbá yẹn, tí wọ́n ń ṣe dáadáa sọ́pọ̀lọpọ̀ wa. Dáadáa yẹn dọ́dọ̀ ẹnìkan jẹ nìkan lọ. Fawallahi alladhi la ilaha ghayruhu. Àmọ́ ká máa lérò lénìí pé a ní nǹkan kan bẹ̀, rárá, kò sí ẹnìkan tó lè fọwọ́ gbáyà pé àǹfààní ò ti bẹ̀ bọ́ sọ́dọ̀ òun lára. Wọ́n ti bẹ̀ fowó ẹran ọdún ránṣẹ́ sẹ́lòmíì, wọ́n ti bẹ̀ fowó aṣọ ọdún ránṣẹ́ sẹ́lòmíì, wọ́n ti bẹ̀ lọ bẹ́lòmíì lọ ṣerú súná tó já sí pé ó lè má rírú ẹ̀ ṣe nù sẹ́mí ẹ̀. Ẹnìkan tó lè lóhun ò ráǹfààní lára rẹ̀ pé mò ń sọ̀rọ̀ lórúkọ Mudirul Markaz kò sí, àfẹn tí ó bá bo iná jahannama mára lókù. Ìyẹn lọ bẹ́ẹ̀. So ó dìpele mẹ́rin tí mo nàka sí. Ìpele alákọ̀ọ́kọ́ òun náà ni wípé Mudirul Markaz, Ọlọ́run nìkan ló lè gbèjà wọn, kìí ṣàwà. Ká mọ́ ní lẹ́mìí báwa ń gbèjà wọn, ìjà Mudiru wo la lè gbè? A lè rí ìjà wọn gbè, torọ́ Ọlọ́run fúnra rẹ̀ ní bẹ lẹ́yìn rẹ̀. Níjọ́ Ọlọ́run fẹ́ mẹ́mí rẹ̀ lọ, ṣe bá dúà nìkan la ṣe. Tọ́lọ́run tó ní àdúà tí ò bá gbà á, kí la fẹ́ ṣe fọ́lọ́run? Ọba sì gbà á, a ṣe jura wa lọ. Àwọn nǹkan ò ṣètò nǹkan, Ọlọ́run ṣiṣẹ́ wọn kù. Ọlọ́run ló ń dára, ẹnìkan kọ́. Ẹnìkan ò wá gbọ́dọ̀ máa fi ṣe fáàrí pé àwa la wà ń bẹ̀, àwa là ń ṣe kíní kan, rárá. Torí pé bá a ti wà yìí, bó bá lólòṣì ni ọ́, àwọn tó tòṣì jù ọ́ náà lọ ń bẹ. Tó bá pera rẹ lólówó, àwọn tí wọ́n ní jù ọ́ lọ ń bẹ. Tó bá lọ nígbìyànjú kan, àwọn tí wọ́n ṣe gbìyànjú jù ọ́ lọ ń bẹ. Tó bá lọ mọ̀rọ̀ sọ, àwọn tí wọ́n sọ jù ẹ lọ ń bẹ. Àmọ́ tí mọ́ baṣẹ́ jẹ́ ni pé ẹ má jẹ́ á pàṣẹ ara wa, ẹ má jẹ́ á máa pàṣẹ ara wa, ká máa ní tí mo ṣe yẹn, ṣé gbogbo ń tá a ṣe yẹn náà ló bá yọ́nú Ọlọ́run lọ? Mùsùlùmí yẹn ṣe fáàrí pé mo ṣe báyìí, mo ṣe gbá, mo ṣàwo. Ṣe wá rí ọ̀rọ̀ tí afáyẹ̀sí alunak, ibi tí mo gbé sí náà ní ẹjẹ́ aṣọ́ra ń bẹ̀. Ṣàpò di kókó ọ̀rọ̀ mẹ́rin tí mo mú wá. Ẹlẹ́ẹ̀karùn-ún ni wípé ibìkan tá a ti ṣọ́ra lórí ọ̀rọ̀ Mudirul Markaz àti yẹ̀sì alunaka ni wípé àwọn Yorùbá ní a kì í máa lájá ká wá lu ajá rẹ̀ pa. Ìsọkọlù yẹ̀sì alunaka bí ìgbà tá à ń sọkọlù Mudirul Markaz ni. Ìsọ̀rọ̀ sí yẹ̀sì alunaka bí ìgbà tá à ń sọ̀rọ̀ sí Mudirul Markaz ni. Ìkọjú àtakò sí yẹ̀sì alunaka lábẹ́ tí ìbáhùn kó ṣe bí ìgbà tá a já sí pé àwa náà fẹ́ bá Mudirul Markaz jẹ́ ni jani, a sì gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ̀. Torí àwọn tí ò fẹ́ràn Mudirul Markaz, Wọ́n mọ̀ wò wá níran, inú wọn mọ̀ dùn. Làákàyè wo la wá fi ń ṣe ń tà ń ṣe? Òye wo la fi ń ṣe ń tà ń ṣe? Láwa tó já sí pé àwa ló yẹ ká tún ayé ṣe, àwa kọ́ ló yẹ ká bayé jẹ́. Social media náà wá ń ba tiwa jẹ́. Nígbà táwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé, mo fẹ́ rántí orin kan, wọ́n ní ìyá orin yẹn mo fẹ́ rántí, mo sì máa rántí. So in tí mo fẹ́ lò ń bẹ̀ ni wípé gbogbo àwa tá a pera wa lẹ́lẹ́kọ̀ọ́, tá ń kéwú, tá ń kẹ́kọ̀ọ́ mímọ̀, wọ́n láwa ní yọ̀ ayé. Wọ́n wá ní fama yuslihu al-milha idha al-milhu fasad, kí wá ní tí wọ́n fi tún yọ̀ ṣe tí yọ̀ bá bàjẹ́? Àwa là ń bàjẹ́ yìí lórí kákan rí nǹkan kan ká má lámúmọ́ra pẹ̀lú ẹ̀. In tó sì máa ń sábà ṣọ̀pọ̀lọpọ̀ wa ni pé àti máa ń mì ní ara wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, dọjọ́ tọ́rọ̀ ó dé ká láǹfààní ká fi sọ kí là ń fira wa sínú sí. Òye tèmi ni mo fi ń sọ̀rọ̀ òun. Ókè, mo ti rántí orí ni. Ó ní yá ulama hadini ya milhal balad, mo pè ẹ̀yin tẹ́ ẹjọ́ ní mímọ̀ níbi ẹ̀sìn, ya milhal balad, mo pè ẹ̀yin tó já sí pé ẹ̀yin la yóò fi nítumọ̀, tí ó fi ládùn, tí ó fi ní korò. Ma yuslihu al-milha, kí wá ló kù láyé tí wọ́n fi tún iyọ̀ ṣe, idhal milhu fasad, tí iyọ̀ bá bàjẹ́. Lórí tí mò ń wí, ìròrí tèmi ni mò ń wíhun, ó lè má bàa tiẹ̀ mu, kò mú jà wá. Èyí tó bá kángun sọ́dọ̀ rẹ kí wọn náà wí, àníyàn tí mo sì fi ń wí, Ọlọ́run fi dá mi lẹ́bi, yóò sì fi dá mi lẹ́jọ́ mi. Èyí tí wọn náà sì fi ń wí tiẹ̀ yóò fi dá ẹ lẹ́jọ́. Tó bá yẹ pé lóòótọ́ la fẹ́ràn Mudirul Markaz, tó já sí pé torí ẹ̀sìn làwa náà fi ń tẹ̀lé Mudirul Markaz, tó jẹ́ pé nítorí àti fòdodo hàn la fi ń tẹ̀lé Mudirul Markaz, mo nígbàgbọ́ pé tá a bá kọjú ìjà sí ẹsẹ̀ àlùnáka, a máa túmọ̀ sí pé ìfẹ́ Mudiru kọ́ la ní tá a fi ń ṣe nǹkan yẹn, nǹkan mi ni nínú ìrònú tèmi, tá a sì gbọdọ̀ ṣọ́ra ń bẹ̀, torí pé àwọn àgbàlagbà ní àyè máa lájá ká lu ajá ẹ̀ pa. Tá a bá ti ń sọ̀kò yẹ̀sẹ̀ àlùnáka, à ń sọ̀kò sí Markaz. Ok, tá a bá wá láwa kan tá à ń sọ̀rọ̀ lórúkọ Mudirul Markaz, tá a bá tiẹ̀ láàrówó, tá a bá láàrọ́ lá, ààrá àwọn tó kún wa lọ́wọ́, ààrẹ èèyàn ra mọ́tò fún wa, ààrẹ èèyàn ra ilẹ̀ fún wa, ìmọ̀ Sheikh Ádámà tá à ń jẹ́ ńkọ́? Ìmọ̀ Sheikh Adam tí ń bẹ lára wa, táwọn èèyàn ń wò mọ́ wa lára, tí wọ́n fi ń pọ́n wa lé ńkọ́? Àǹfààní yẹn náà ńkọ́? Ṣó tán lára wa ní àbáyé jẹ́? Lọ́dọ̀ tèmi, mi ò ní kéèyàn má bu mi, mi ò sì ní kéèyàn yì mí. Ọlọ́run ti ní la yakhafuna lawmata la'im. Àwọn tí ó bá sọtọ Ọlọ́run, wọn yé bẹ̀rù ẹni tí ó bù wọn yé wò. Alukurani, Ọlọ́run dẹ̀ sọ fún wa pé alladhina yuballiguna risalatillah, ẹni tí ó bá máa jíṣẹ́ Ọlọ́run, yakhshawnahu, Ọlọ́run nìkan ni ó máa bẹ̀rù, la yakhshawna ahadan illa Allah, kò ní bẹ̀rù ẹnìkan tó bá di pé kó sòdodo yàtọ̀ sọ́lọ́run. Wa kafa billahi hasiba, torí pé Ọlọ́run tó láti dáàbò bò. Ìyẹn ní ń bẹ lára Mudirul Markaz tí gbogbo wọn ní, tí yẹ pé a fẹ́ ṣe bíi pé kábólówó sọ̀rọ̀ lónìí, a fẹ́ ṣe bíi pé ká tún ṣe kinní kan lọ́la, torí pé ẹ̀mí wa máa pọ̀n síbi owó, a tún fẹ́ pọ̀n síbi òdodo. Kọ́lọ́hún là wá ń bẹ̀, ká ṣọ́ra ń bẹ̀. Ìyẹn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí mo tún fẹ́ fi lélẹ̀ karùn-ún yẹn ni wípé àwọn àgbàlagbà ní bẹ́yìn ò bá torí iṣu jẹpo, èèyàn á torí epo jẹ́ṣu. Èé ṣe tá a lè wo Mudirul Markaz mayẹsẹ̀ alúnákà lára pé bí ẹ bá Ṣọlá Mudiru ni, a ní mu ní kékeré pẹ̀lú ẹ̀ bọ́ àyọ̀ǹda rẹ fún Mudirul Markaz ní ó máa túmọ̀ sí pé irú ipò bàbá yẹn lọ́kàn wá tóbi. Kìí ṣe pé n tá n fa wọn sọ, kìí ṣe pé n tá n fẹnu sọ. Ẹ rí i pé ibi mo ti mú ọ̀rọ̀ mi wá ni pé ẹ má jà baṣẹ́ dáadáa wa jẹ́ ní tìtorí ọ̀rọ̀ àfáà Yasalunaka. Mo kí àfáà dáadáa nì tí wọ́n níyàwó wọn jáde láyé, kọ́lọ́n bá mi ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀pọ̀ ní o mọ̀ lẹ́nu tá à ń sọ̀rọ̀ yìí, ọmọ tèmi náà kú o. Wàláhì, ọmọ tá à ń sọ yìí, mi ò tí ì bí ọmọ mi tí mo nífẹ̀ẹ́ tó. Ọmọ ọdún 1 oṣù 4 ó kú lọ́wọ́ mi.
Kí n wá máa bínú. Ẹni mélòó ló pè mí nínú àwọn tá a jọ ń sọ̀rọ̀ lórí social media lórúkọ mùdírù, kémi náà wá mú dání? Ẹ ńgbà tó ọmọ mi kú, wọ́n pè mí. Nígbà ọmọ mi kí, wọ́n kí mi. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórúkọ bàbá Lágége, ẹ jẹ́ àjọ yẹra wa wò. Mélòó yín ló pè mí? Mélòó yín ló kí mi? Kí n wá máa fi hùwà, kí n wá mú yẹn gẹ́gẹ́ bí àwáwí pé ń bí abadé yìí, ó dàbí pé èmi náà ò ní ṣe mọ́. Wàláhì, tí mùdírù kọ́ ni mò ń ṣe, tọlọ́hun tànẹ́bì ti ṣe Ádámà ni. Ìfẹ́ tí mo dẹ̀ ní, torí pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Sheikh Adam rahimahullahu ta'ala, bí ò tí ì tó nǹkan kan tí bàbá ti máa yọjú sí mi lójú oorun kọ́ mi ní kéwú, tó bá sì já sí pé rọ́ ni mò ń pa, kí n mọ́ jèrè láyé àtọ̀run. Torí ẹlòmí wọn gùn àbá àkàìkì, kódà àwọn tí wọ́n mọ̀ nínú àwọn sàdáàtù wa ń bẹ, bàbá ó máa yọjú sí mi mọ̀nàbẹ̀lì wàyọ̀ àlímùnì, wọ́n ó yọjú sí mi lójú oorun, wọ́n ó kọ́ mi wàyà kòsọ́tàn, wọ́n ó tún yọjú sí mi lójúfò wàyọ̀ àlímùnì. Nífẹ̀ẹ́ Sheikh Ádámà ṣe tán sí mi lára. Gbogbo ń tójú mi ìbá rí ń bẹ̀, fawallahi raditu, mi ò ní bojú ẹ̀yìn. Kò sí ń tẹ́nìkan lè ṣe. Tá a bá torí iṣu jẹ́po, ká torí epo jẹ́ṣu, tó bá lọ jásípà níyàn wa bá da lórí ní tà ń ṣe, tí èṣe pé nítorí nǹkan mi. Ṣẹrẹ́lẹ̀ kẹfà, ẹ má jẹ́ á lérò wípé mọ́ríkàsì ó ṣe nǹkan ní ọ̀nà táwa ń gbà ṣe o. Ẹlòmíì ọ̀nà tiẹ̀ fúrákàsì ni, ẹlòmíì ọ̀nà tiẹ̀ mímọ̀ ni, ẹlòmíì ń dìfẹ́ǹdì mudul markas ní fracas way, ẹlòmíì ń dìfẹ́ǹdì wọn pẹ̀lú ọ̀rọ̀ mímọ̀, ẹlòmíì náà ń dìfẹ́ǹdì wọn pẹ̀lú ọ̀rọ̀ káwa náà sọ pé kí ni bàbá yẹn gbà lọ́dọ̀ yín, pẹ̀lú ebú lẹ́lòmíì ń lò, tó sì já sí pé mọ́rkàsì ò ní torí ẹ̀ kó wẹ́kọ̀mù ebú. Mọ́rkàsì mẹni tí ń dìfẹ́ǹdì iṣẹ́ Ọlọ́run, ó sì mẹni tí ó dìfẹ́ǹdì rẹ̀. A lè expect yìí pé báwa ti ń ṣe nǹkan, bá a ti ń ronú ní kí mọ́rkàsì ó ronú. Mọ́rkàsì ò lè dàbí ẹni tí ò gbọ́ ẹ̀sìn yé, tó ń fẹ̀sìn jẹun, tó ń fọlọ́pàá gbé èèyàn lónìí, tó ń fọlọ́pàá gbé èèyàn lọ́la, tó gbàgbé pé wọ́n bú ànábì Muhammad, tó gbàgbé pé wọ́n yẹ̀yẹ́ ànábì Muhammad, tó gbàgbé pé wọ́n kan ànábì lábùkù, tó gbàgbé pé wọ́n bà ànábì ló kọjẹ́. Ó kọ ìbánilókọjẹ́ wo ló tó kán pé èèyàn ló pùrọ́? Ìbánilókọjẹ́ wo ló tó kán pé èèyàn ló nídán olóògùn? Ìbánilókọjẹ́ wo ló tó kán máa pè èèyàn ní wèrè, kọ́ ní is mad? N ó sì fẹ́ bà nábì nínú jẹ́, kí lọ́lọ́run sọ fún? Ó ní ma yuqalu lak illa ma qad qila lirrusuli min qablik. Kí ló ń gbé tó ń gbin? Tọ́lọ́run sọ fún ànábì nìyẹn. Kí ni tó ń gbé tó ń gbin? Ma yuqalu lak, kí ni tí wọ́n sọ sí ọ tó fẹ́ máa bínú? Illa ma qad qila, illa ma qad qila lirrusuli min qablika, tó ju tí wọ́n sọ fún àwọn òjíṣẹ́ tí wọ́n ṣáájú ẹ̀. Kí ni wọ́n sọ fún ọ tọ́lọ́run fi ń sọ fún pé wasbir sabran jamilan? Sùúrù tó dá ní kó ṣe. Ẹni tí bòdìrù wá ń ṣerú sùúrù yẹn, àwa ń sọ pé ó yẹ kán mọ̀ ṣe é, nítorí ẹnìkan tí ò lẹ́kọ̀ọ́ Ìsìláàmù, tó ń fi Ìsìláàmù jẹun, ó ń gbé àwọn èèyàn lọ́tún, ó ń gbé wọn lọ́sì, ó ń ṣe wọn bárabàrà, ó sọ̀rọ̀ ẹ̀ di Fìràhùn sínú Ìsìláàmù. A lè lérò pé bí mùdírù ó ti ṣe, bí mọ́ríkàsì ó ti ṣe nìyẹn, torí pé manhajul mọ́ríkàsì ò rí bẹ́ẹ̀. Mọ́ríkàsì láfojúsùn, àfojúsùn wọn náà ni báwo ni al-mafhumul islami, àgbọ́yé Islam, báwo ni ó ṣe lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n gbọ́yé, báwo ni mọ̀ ni ó ṣe dénú ọkàn àwọn èèyàn, báwo lèdè Lárúbáwá ni ó ṣe jókòó láàrin wọn. Orí ẹ̀ náà ni wọ́n sì wà dọ́là. A lè expect pé n tá a bá ń rò ní kí mọ́ríkàsì ó lò. Ó yẹ kán máa fọlọ́pàá gbélé yìí, kán wá ní mọ́ríkàsì orúkọ rẹ̀ ò ní dáa tó báyìí mọ́, kò ní dáa tó báyìí. Ẹ sì rí pé bí ó bá yẹ kí mọ́ríkàsì ti take action, ẹ̀yin kọ́lẹ̀ ẹ̀ kọ́ wọn. Nígbò ó dàsìkò kan nínú ọmọ wọn tí wọ́n fẹ́ bá wí, wọ́n bá wí. Nígbò ó dàsìkò bàbá àtọmọ tán fẹ́ sọ̀rọ̀, wọ́n jọ sọ̀rọ̀. Kó wá dẹ̀ fi rẹ̀ sáyà rẹ̀. Mọ́ríkàsì èé ṣe lé fracas, kìí ṣe ibi tí wọ́n ti ń kọ́ fracas tá a fi lérò pé the way of fracas, mọ́ríkàsì gbọ́dọ̀ dab into it. No, ẹjẹ́ á mú yẹn dání bẹ́ẹ̀, torí pé yóò dọ̀tí ilé yẹn. Ilé yẹn ò sì rí bẹ́ẹ̀. Kán lẹ mùdírùl mọ́ríkàsì lókò dọ́là, kò já mùdírùl mọ́ríkàsì kúò láàyè tán wà. Tòun ti bẹ́ẹ̀ ṣe ni bàbá náà tó ń peléke sí i.
Wàhálà wọn ń peléke sí ni. Bẹ́ẹ̀ ṣe lẹ́nìkan bàbá olówó tí ń fowó takò wọ́n tó. Ẹ rí pé bàbá náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn, kò tí ì ṣe o. Ẹ̀sìn yẹn sì ń bọ̀ tí ó máa jẹ́sìn awọ́rò. Ẹ lọ múra lẹ̀. So Mudirul Markaz, ọ̀run làwọn máa wò, wọ́n sì ń wo Ọlọ́run, wọ́n á wo ayé. Ẹ̀gbọ́n tí bàbá ní, bàbá ní wọ́n lè bú mi, àmọ́ ẹ má bú bàbá mi. Ẹ sì rí i pé àwọn tí wọ́n máa bú bàbá rẹ̀, ńgbà wọ́n bú bàbá rẹ̀ láti Ìwó, ọ̀rọ̀ tó sọ kò bú bàbá wọn o, gbogbo wọn sì fẹ́ ya wèrè. Ńgbà wọ́n bú bàbá rẹ̀ láti Ìbàdàn tí wọ́n ta sí bàbá rẹ̀, ọ̀rọ̀ tó sọ kò bú bàbá wọn, ó kàn sọ ọ̀rọ̀ ni, wọ́n fẹ́ ya wèrè. Wèrè náà ni wọ́n àti ìríwò tán lára kó wá dòní yìí. Ṣé nìyẹn làwa fẹ́ gbéjà? Ọ̀rọ̀ wo làwa fẹ́ sọ tó nítumọ̀ táàfin máa lérò yìí pé àwa là ń sọ̀pọ̀tì ẹ̀? Àfi ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ní ká nírú bàbá wọn. Tá a bá nírú ẹ̀ ń bo la fẹ́ bọ́ sí. Èmi náà pàdánù ọmọ, kí n wá mú un dání lónìí, kí n wá ní ha, nígbà ọmọ mi kú àwọn èèyàn ò pè mí, nígbà ọmọ mi kú àwọn èèyàn ò kí mi, nígbà ọmọ mi kú àwọn èèyàn ò ṣe nǹkan. Ta ni èé sàárẹ̀ nù wa? In tó ń ṣe kówó ọ̀tọ̀ọ̀tọ̀, kò sẹ́ni tí nǹkan èé ṣe. Ìyíwò èé ṣàwáwí káwá sọ pọ̀rọ̀ tí ẹsẹ̀ alúná ká sọ, káwá torí ẹ̀ ká fẹ́ fi ba iṣẹ́ tá a ṣe jẹ rárá o. Ajásípá àṣìṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe torí tọlọ́hun. A sì fẹ́ràn Mudirul Markaz tó bá jẹ́ bẹ́ẹ̀, àfi kó já sí pé nǹkan kan la fẹ́. Ẹlòmíì ayé ò mọ̀, ó dẹni tán mọ̀. Tó o bá ní wọ́n mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣáà níwọ̀n bá bí tí wọ́n mọ̀ ọ́ dé, ó níwọ̀n bá bí tí wọ́n máa kó wá dé. Tó o bá ní wọ́n ń gbọ́ ẹ tẹ́lẹ̀, ó níwọ̀n bá bí tí wọ́n lè gbọ́ ẹ dé. Tó o bá ní wọ́n rí ọ tẹ́lẹ̀, ó níwọ̀n bá bí tí wọ́n lè rí ọ dé. Ẹ já lọ mú yẹn dání, ká ṣọ́ra wa. Gbogbo ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí, kó gbà pọ́lọ̀ ni. Bó o bá sì lóò lè gbà, mi ò ṣe mọ́, kò dìjà, torí pé kò sẹ́ni tí wọ́n fìwé pè nú wa pé ó yẹ ẹ máa bọ̀, ẹ wá máa sọ̀rọ̀ lórúkọ Mudirul Markaz. Kó wá wa ló lérò wípé tọ̀ ohun wa fẹ́ ṣe. Béèyàn bá wá rí i pé kò wọ́n mú mọ́nu, fa marhaban bi. Béèyàn bá sì rí i pé òun fa ni'ma hi, kó wá ló lè ṣe tóun. Àmọ́ kí n wá torí pé wọ́n kí mi ń gbọ́ ọmọ mi kú, àwọn èèyàn ò pè mí. Òkè lápèjúwe, gbogbo àwọn tá a jọ wà lórí social media lénìí, tá a jọ ń sọ̀rọ̀ Mudirul Markaz yẹn, ẹ bi àwọn náà léèrè, nígbà ọmọ mi kú, ẹni mélòó ló pè mí nù wọn? Ṣé mo wá torí ẹ̀ máa bínú ni nígbà tí wọ́n mọ̀, tí wọ́n sì gbọ́? Torí pé tọ́lọ́hun ni mo fẹ́ ṣe, kìí ṣe tèèyàn. Ọlọ́run tó sì ní mí ti kí mi. Lẹ́yìn tó kí mi, ẹyọ ọ̀kan ló gbà lọ́wọ́ mi, obìnrin ẹyọ ọ̀kan, ó sì fún mi lọ́kùnrin méjì padà, tó sì ti ń wù mí kí n tún lóbìnrin méjì sí kó jẹ́ bèjì bákan náà. Kí wá ni mo tún fẹ́ ṣe fọlọ́run? Kí n wá máa báwọn èèyàn jà, wọn wá kí mi, ẹnìkan ò wá wò mí, ẹnìkan ò pè mí, ẹnìkan ò rí mi. Èèyàn ò mọ Ọlọ́run ni. Tá a bá mọ Ọlọ́run, a gbọ́dọ̀ gbé lọ bẹ́ẹ̀ tó ti wá ń di pé à ń takun ọ̀rọ̀ sọ síra wa lórí social media. Àwa máa expect pé àwọn èèyàn nìkan ṣẹ̀ṣẹ̀ máa pè wá bí ìgbà tá a máa ń tà ń ṣe ni. Kéwú tá a kéwú ṣiṣẹ́ lára wa, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n kan tó sọ fún wa pé limadha ta'allamna, kí nìdí tá a fi kéwú gan? Ẹlòmíì tó kejú kéwú lọ, òun tó kàwé. Wà máa fadlu ilmina, kó kìkì ní ọlá, kí ni fálù tí mà wá ní? Idha lam yufidna kullu ma nata'allam, gbogbo ń tá a kọ́ yẹn tí ò bá ti ṣe wá láǹfààní. Lam yufidna, kò wúlò fún wa, kullu ma nata'allam, gbogbo ń tá a láàkọ́. Àwa sọra wa di Portable àtàwọn àṣà bí nǹkan kan tán kóra wọn sórí kíní, ìyẹn làwa fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn. A máa túmọ̀ sí pé tọlọ́hun kọ́ là ń ṣe, nǹkan ẹ̀mí ń bẹ lábẹ́ ọkàn wa. Ntí kó wá bá sì ṣe ni ó fi gbẹ̀san rẹ̀. Lábẹ́ ilé ń wàá ka nǹkan márùn kan kí n fi parí ẹ̀ tí máa ba iṣẹ́ téèyàn ṣe jẹ́. Márùn náà ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ, àwọn tí mo fẹ́ kà yìí, muhbitun li jami'il a'mal, kò síṣẹ́ téèyàn lè ṣe láyé yóò bá jẹ́ téèyàn bá ti ní, yóò bá jẹ́. Ọlọ́run sọ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá lọ ka Suratu Zumar aya 65, Ọlọ́run ní walaqad uhiya ilayk.
Wa ila alladhina min qablik la'in ashrakta layahbitanna amaluk wa latakunanna minal khasirin. Suratu Zumar aya 65. Ọlọ́run ní wa laqad uhiya ilayk, àwọn Ọlọ́run ti fi ránṣẹ́ sí ọ, àti mí sí ọ lára, àti pa á láṣẹ fún ọ. Wa ila alladhina min qablik, bẹ́ẹ̀ náà la pa á láṣẹ fún àwọn tán ṣáájú rẹ̀ nínú àwọn ànábì àtàwọn òjíṣẹ́. Kí ni nǹkan náà? La'in ashrakta, pé tó o bá mú nǹkan ẹ̀mí mọ́ Ọlọ́run, tó o ṣojú méjì pẹ̀lú Ọlọ́run, tó o bá ṣojú méjì pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, tó o mú nǹkan ẹ̀mí mọ́ tí èso òun nìkan, la yahbitanna amaluk, túláàsì ni bó o ṣe ájì ẹ 100 yóò bàjẹ́, bó o kírun fẹ́gbẹ̀rún ọdún yóò bàjẹ́, gbogbo tó ní ni yóò bàjẹ́ níwájú Ọlọ́run. Ó ní wala takunanna minal khasirin, wàá dẹ̀ wà nínú ẹni tí ó pàdánù, tí ò ní rí nǹkan kan tó fẹ́ gé ní lọ́dọ̀ Ọlọ́run. Ashirik, aya al-Qur'an leléyìí tí mo kà yìí, kìí ṣe pé ń téèyàn ń rorí sọ. Irú wọn yẹn lọ́wọ́ ní waqaddimna ila ma amilu min amalin faja'alnahu mansura. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe yóò di mansur, yóò kankun dànù bí eruku ni. Àdísù àná Muhammad afọwọ́ Abi Sa'id al-Khudri, ó ní sami'tu Rasulallah, wọ́n ní mo gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó sọ pé idha jama'a Allahu an-nasa yawm al-qiyamah, tọ́lọ́n bá kó àwọn èèyàn jọ lọ́jọ́ àjínde, li yawmin la rayba fi, lọ́jọ́ tí ò níyè méjì nú, nada munadin, olùpèpè kan wà pè yóò wá ní man kana ashraka fi amali amilahu lillahi hadan falyatlubu thawabahu min 'inda ghayri Allah fa inna Allaha aghna ash-shuraka'i 'ani ash-shirk. Wọ́n tó bá dọjọ́ alkiyama, wà ní man kana ashraka fi amalin amalahu lillah, ẹni yóò tó já sí pé ó ṣiṣẹ́ kan fọ́lọ́hun, ó sì ní nǹkan ẹ̀mí lẹ́mìí tó fi ń ṣiṣẹ́ yẹn, kì í ṣe pé torí tọlọ́hun, ó pa nǹkan ẹ̀mí pọ̀ mọ́ṣẹ́ nì, ẹni yóò tí ì bá jẹ́. Wọ́n tó bá jọjọ́ àjíǹde, tí wọ́n sọ fún ni pé falyatlubu thawabahu min inda ghayrillah, kó wá ẹ̀san rẹ̀ lọ sọ́dọ̀ ẹlòmíì tí èṣọ́ Ọlọ́run tó lẹ́mìí nǹkan yẹn pẹ̀lú ẹ̀. Lágbọ́dọ̀ jọ lọ́mọ yìí pé mùdírù kọ́ là ń ṣe nǹkan yìí fún, Ọlọ́run là ń ṣe fún, torí wọn àfiwé pè wá, àwa la pera wa, torí pé Ọlọ́run pè wá. Ẹni Ọlọ́run bá sì pè náà yóò mọ̀ lẹ́mìí rẹ̀ pé wọ́n pè òun. Bí wọ́n bá sí àìpé níyẹn ní máa ń jẹ́ kí nǹkan sú wa ń gbà míì tí wàhálà bá dé. Ògbọ́n tọ́lọ́run sọ fún Ànábì ni, ó ní wasbir, wàá ṣe sùúrù ni, wa ma sabruka illa billah, kò sí ń tó torí rẹ̀ ṣe sùúrù bí ṣe pé nítorí tọ́lọ́run tó ń ṣiṣẹ́ fún. Wala taqu fi dayki mimma yamkurun, má jẹ́ kó jẹ́ nǹkan ìbànújẹ́ nú ọkàn rẹ gbogbo tí wọ́n ń sọ ń pa rẹ ní sọkúsọ àtàwọn wíkúwí àti èròkérò, torí pé kí ni? Inna Allaha ma'a alladhina taqaw, Ọlọ́run bẹ pẹ̀lú àwọn tí ń bẹ̀rù ẹ̀, walladhina hum muhsinun, àtàwọn tí wọ́n ń ṣe dáadáa. Ó tún gbọ́n bòmí ni, ó ní wasbir ala ma yaqulun, eré ànábì ṣe sùúrù lórí tí wọ́n ń wí, wahjuruhum hajran jamila, pa wọ́n tì sáàyè wọn nípa tì tó rẹwà bí ìgbà tó rí wọn, táàyè bá dábàdé kó o ṣe sọ́dọ̀ wọn. Wọ́n wà níjọ́ yẹn lọ gba ẹ̀san rẹ̀ lọ́dọ̀ ẹlòmíì tẹ́mi rẹ̀ ń bẹ lọ́kàn rẹ̀ tó fi torí ẹ̀ ń ṣe tó ń ṣe nì. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àríyá, mò ń ṣe káyé lè rí mi, à ń ṣe kán lè bá a rí wa pé mò ń ṣe. Torí gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe, èyí ò tún máa bẹ lọ́hùn pé Ọlọ́run, Anábì Ibrahim aleyhi salam, òun ló kọ́ Káàbà. Nígbà ó kọ́ tán kò máa ṣe fáàrí pé ana alladhi banaytu, mo ti kọ́, èmi ni mo kọ́, ana Ibrahim wa ana alladhi banaytu, èmi ni mo kọ́, kò sẹ́nìkan tó tún lè kọ́lé kan tí ó lálùbáríkà tó lé tí mo kọ́. In tó ń sọ ni pé Rabbana taqabbal minna, Ọlọ́run dákun ṣe ni kò gbà lọ́wọ́ wa lẹ́sìn, kò yọ́nú sí, innaka anta samiul alim. Lẹ́ni àwọn èrò bí kọ́lọ̀ ń gbà mọ́, àwa máa fi ṣe fáàrí ni. Àríyáhù lẹ́lẹ́kejì, kárí mi kán lè rí mi, Kárí mi ní wá pín sọ́nà méjì. Alákọ̀ọ́kọ́ ni pé an yaqsida bi'amalihi ghayra wajhillah, náà ni kéèyàn máa ṣe nǹkan kan torí tọlọ́hun, kó sì ní nǹkan míì lẹ́mìí lórí ẹ̀. Fahadha shirkun akbar, ẹbọ tó tóbi ni. Kódà àwọn kan náà àfọ onímọ̀ ń pè ní ṣírkù níyà, ẹbọ tó nínú ọkàn. Ok, bí ìgbà lápèjúwe, a ní à ń ṣe nítorí Islam, à ń ṣe nítorí Babalágége. Tó o bá ṣe nítorí Babalágége, àníyàn pé o ṣe nítorí Babalágége ni, kì í ṣe nítorí tọlọ́run. Má retí nǹkan kan lọ́dọ̀ Babalágége àfi tọ́lọ́run bá mú wá sọ́dọ̀ rẹ̀, àbí kó o má retí nǹkan kan lọ́dọ̀ àwọn olólùfẹ́ Babalágége àfi tọ́lọ́run bá mú wá sọ́dọ̀ rẹ̀. Torí Al-Kùránì sọ fún wa, tá a bá lọ ka Suratu Hud aya 15 to 16, ọlọ́ni man kana yuridu al-hayata dunya wa zinataha, ẹni tó bá jásí pé ń ti ń fẹ́ tó gbà lérò nínú ọ̀mí náà ni al-hayata dunya, àná ṣàfẹ́ wá ayé, káwa náà ra mọ́tò, káwa náà kọ́lé, ká ní nǹkan ẹ̀gùn, ká máa pààrọ̀ fìlà, ká sì máa pààrọ̀ aṣọ. Wa zinataha, àti yòròyòrò tí ń bẹ nínú rẹ̀. Ọlọ́ni nuwaffi ilayhim a'malahum, á san wọn lẹ́san iṣẹ́ wọn. Wa hum fiha la yabkhasun, la yabkhasun, wọn sì ní pàdánù. Ìyẹn pé òun rí ayé yẹn ò ní pàdánù ẹ̀. Ṣe òun sọ̀rọ̀ lórúkọ bàbá Lágége kó lè bá a rí mọ́tò rà, wọ́n ti ra mọ́tò fún ọ, ẹ̀san rẹ ti tán. Òun sọ̀rọ̀ nítorí pé o fẹ́ kọ́lé, o ti kọ́lé, ẹ̀san rẹ tán. Òun sọ̀rọ̀ nítorí pé kó lè bá nílẹ̀, o ti nílẹ̀, ẹ̀san rẹ tán. Òun sọ̀rọ̀ torí pé káyé lè mọ̀ ọ́, wọ́n ti mọ̀ ọ́, ẹ̀san rẹ tán. Torí tó torí ẹ̀ ń ṣe, o ti àṣìfù ẹ̀ pé man kana yuridu al-hayata dunya wa zinataha, torí tó fẹ́ àṣìfù ló fi ṣe. Ọlọ́ni á san ẹ̀san yẹn fún ọ ní pépé, kódà kò ní dín ó àṣìfù ẹ̀. Ọlọ́wà ní ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar, àmọ́ àwọn tá a sọ ní kò ní sí nǹkan kan fún wọn lọ́jọ́ kẹyìn kọjá kí wọ́n wọná. Torí pé kí ni wàhábì tó máa ń sọ́nà àwù, gbogbo iṣẹ́ tí wọ́n gbáyé ṣe yẹn ti bàjẹ́, torá nìyẹn wọn ò dá lórí ẹ̀. Wa batilu ma kanu ya'malun, gbogbo táwọn rò pọ́n ń ṣe yẹn ó ti bàjẹ́. Ọlọ́run ló mẹni tí ń ṣe tiẹ̀ o. Èyí wọn ò pẹ̀lú tá a fi ń ṣe fáàrí o, torí pé lọ́jọ́ àlùkìyàmà Ọlọ́run ọba ò ní yẹn ẹnìkankan jẹ, kò ní yẹn ẹnìkankan jẹ o. Ìkan nìyẹn nínú ọ̀ràn aṣáárí mi. Ẹlẹ́ẹ̀kejì náà ni àyè àmàlà, òun ní kí èèyàn máa ṣiṣẹ́ bí qasidi bihi wajhi Allah, Ọlọ́run ló nílẹ̀ mi mẹ́, torí ìtọ́ Ọlọ́run ló fi ń ṣe. Thumma yatrahu alayhi riya ba'da dukhul fi, ó ṣẹ̀ṣẹ̀ wá fi kárí mi sínú ẹ̀ lẹ́yìn tó ti ń ṣiṣẹ́ yẹn lọ. Ṣe rí pé tàkọ́kọ́ nínú ẹ̀mí ẹ̀ òun ń ṣe tọlọ́run, ó sì tún ń ṣe nǹkan míì. Ó lè jẹ́ pé ká lè rówó, ó lè jẹ́ ká lè rílẹ̀, ó lè jẹ́ káwa náà lè dèèyàn, ó lè jẹ́ ká lè mọ̀ wá. Ìwọ náà bí rẹ léèrè, ọ̀pọ̀lọpọ̀ wa yẹn, ṣerú agbádá tẹ́lòmíì ń wọ̀ tẹ́lẹ̀ ní ń wọ̀ nísìnyí? Ṣerú fìlà tẹ́lòmíì ń dé tẹ́lẹ̀ ní ń dé nísìnyí? Ṣerú ẹlòmíì ò ní mọ́tò tẹ́lẹ̀ ó do ní mọ́tò? Iṣẹ́ wo pàápín wo lèèyàn lè fi ṣe fáàrí pé mò ń ṣe, tí èyí bá ṣe pé àwọn nǹkan yìí náà gbé wá yàtọ̀ sáwọn tọ́lọ́run ti kádàrá kan Níkẹ́ tiwọn lọ́dọ̀? So ẹlẹ́ẹ̀kejì náà ni kéèyàn ní lẹ́mìí bóun ń ṣe tọ́lọ́run, kó wá padà máa fi kárí mi sí, kó máa fi kárí mi bá gbogbo ohun tó ṣe nì, kó máa fi bà á jẹ́. Ilé ìlànà Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní inna akhwafa ma akhafu alaykum, ntí máa báyàn lẹ́rù jù, tẹ́rù rẹ̀ ń bà mí fún èèyàn ọmọ ẹlẹ́yìn mi, òun ni ashirkul asgar, òun náà làwọn ẹbọ kéékèèké téèyàn máa ṣe. Wọ́n wá ní wa ma shirkul asgar, wọ́n láwọn ẹbọ wo lẹ́bọ kéékèèké? Ànábì ní àríyá, Kárí mi ní o. Gbogbo gbà kó o máa fi ṣe fáàrí, èmi ni mo ṣe báyìí, èmi ni mo ṣe gbá, èmi ni mo ṣàwo níṣẹ́ tó o ṣe ń torí tọlọ́run, kó o máa fi ṣe kárí mi. Wọ́n ní nítorí kí ni? Yaqulu Allahu ta'ala yawm al-qiyamah, Ọlọ́run máa sọ lọ́jọ́ àjíǹde, idha jaza an-nasa bi'amalihim, nígbà tọ́lọ́run bá san ẹ̀san fáwọn èèyàn tán, yóò wá sọ fún ní kárí mi pé idhabu ila alladhina kuntum turahuna fi dunya fansuru hal tajiduna indahum jazaa. Lọ sọ́dọ̀ àwọn tó ń ṣe kárí mi fún, tó máa ń ṣàlàyé mo ṣe gbá, mo ṣàwo ìgbà àwo, lọ́ọ́ bá wọn bóyá òó rẹ̀ sàn gbà lọ́dọ̀ wọn. Kárí mi yẹn ni ó bàṣẹ yẹn jẹ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú tí máa bàṣẹ jẹ́, alimẹ́nu wal adha, ká máa ṣe règùn pé mi mo ṣe báyìí fún lágbájá, wal adha, ká tún máa sọ̀rọ̀ tí ó máa kan ẹni tá a ṣoore fún lábùkù. Ẹlẹ́ẹ̀kẹta nù. Tá a bá wọnú Al-Qur'an, Suratul Baqara àyà 264, ó ní yá ayyuhal ladhina amanu, mo pè yín tẹ́ nígbàgbọ́ òdodo, tí wò bá sí mẹ́ lókù tọ́rọ̀ yóò bá wúlò kó ṣiṣẹ́ lára rẹ̀. Ó ní la tubtilu sadaqatikum bil manni wal hadha, ẹ má máa bà dáadáa tẹ́ ẹ ṣe jẹ́. Àwọn àtọrẹ àánú, àwọn dáadáa, àwọn charities, àwọn tẹ́ ẹ ṣe fáwọn èèyàn, bóyá ẹ gbà wọ́n lẹ̀ nínú gbèkùn, àbẹ́ kún wọn lọ́wọ́, àbí ńgbà tí wọ́n níṣòro ẹ ṣe dáadáa fún wọn. Bilmanni wal hadha, kẹ́ ẹ wá máa kà á, kẹ́ ẹ máa fi ṣèrègùn, mo ṣe báyìí nígbà báyìí, èmi mo ṣe báyìí nígbà báyìí, tí ẹ bá ṣàwa ni ṣó lè láǹfààní kó jẹ́ èèyàn ni. Wal hadha, ká máa sọ̀rọ̀ tí ò dá sẹ́ni yẹn láti máa fi ìbànú jẹ́. Ọlọ́run ní ẹ má ṣe bẹ́ẹ̀, torí pé yóò bá ṣe olóore jẹ́. Nínú Bákọ́rà kan náà 262, Ọlọ́run ní yá alladhina yunfiquna amwalahum fi sabilillah, ṣòro àwọn tí wọ́n náwó wọn lórí pé lórí ẹ̀sìn Ọlọ́run, thumma la yutba'una ma anfaqu mannan wala hadha, tí wọ́n wá máa fi tẹ̀lé nǹkan náà yẹn, mannan, ìmáa ṣe règún kán lè mọ̀ pé mo ṣe báyìí, wala hadha, tí wọ́n dẹ̀ máa fọ̀rọ̀ àbùkù tẹ̀lé síbi tí wọ́n ṣe é sí. Ó ní irú ẹ̀san tọ́lọ́run ló ń bẹ fún wọn, káwa náà lọ́ọ́ kà á. Jẹun wá fàdísì kan síbẹ̀ ni. Lọ́dọ̀ àfáwà Abi Dharr al-Ghifari rahimahullahu ta'ala, wọ́n lá Nabi sallama sọ pé thalathatun la yukallimuhumullahu yawma al-qiyamah, àwọn èèyàn mẹ́ta kan bẹ, Ọlọ́run ní bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ àjíǹde, wala yanzuru ilayhim, kódà Ọlọ́run ò ní wo ibi tí wọ́n wà, wala yuzakkihim, àánú Ọlọ́run ò ní bá wọn, kò ní yọ wọn kó nú ọ̀fìn, walahum adhabun alim, wọ́n ó jẹ ìyà ẹlẹ́tẹ̀ ìró tẹ́nìkan ò jẹ́rí láyé. Ànábì wa kà wọ́n. Ẹnu tí mo fẹ́ lò ń bẹ̀ náà ni almanan, àwọn tí wọ́n máa ń ṣèrègùn wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin nínú tí máa bá ṣe olóore jẹ́, tarku salatil Asr, kéèyàn má máa kírun asiri, kó máa pàtì, kó máa fi irun asiri ṣeré. Kò sí irun kan téèyàn gbọ́dọ̀ fi ṣeré o, torí pọ́lọ́ ni hafizu ala salawat, ẹ mójútó àwọn àrùn yín kó o lè mọ̀ pé o ò lè fi gbogbo ẹ̀ ṣeré. Wa salatul wusta, àti irun àárín gbùngbùn, ó ṣẹ̀ṣẹ̀ wàá mú yẹn lọ́tọ̀ pé salatul Asr má fi ṣeré. Lọ́dọ̀ àfáwà Barida radiyallahu ta'ala ni wọ́n sọ wípé Ànábì sallam ní man taraka salatal Asr habita amalu, ẹnikẹ́ni tó bá fi irun asiri lẹ̀ láìkí, gbogbo iṣẹ́ rẹ̀ bàjẹ́. Iṣẹ́ tẹ́ni yẹn ṣe ó ló bàjẹ́. Àdísù yìí, àdísù Imam al-Bukhari ni. Sọkọlọ̀ kó dákun kó là wá, kó ṣíjú àánú wa. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún tí máa fi kó ńlẹ̀, àtàlẹ́ ala Allah, kéèyàn máa fọlọ́n búra pé ò ní ṣe dáadáa mọ́. Dáadáa téèyàn ń ṣe, kó wá máa búra pé ò ní ṣe dáadáa. Kéèyàn máa búra pé òun ò ní ṣe dáadáa.
Bóyá ò tí ń ṣe dáadáa kan wá ní wàláhì tàláhì mi ò ní ṣe, wọn èyí fọlọ́run búra pé mi ò ṣe dáadáa mọ́. Ń wàá mú àdìsù kan wá mẹ́. Afọwọ́ dọ́mdọ́m búnú al-Yamami, wọ́n ní dakhaltu masjid al-Madina, wọ́n ní mo wọnú mọ́ṣáṣí Madina, mọ́ṣáṣí ànábì, fanadani shaykhun, ní bàbá àgbàlagbà kan bá pè mí, ló bá ní yá Yamami ta'al, ìrẹ Yamami wáyà yìí. Wọ́n ní wà má àrífò, mi ò sì mọ bàbá náà rí. Faqala, ló bá sọ pé la taqulanna li rajulin wallahi la yaghfiru laka abadan. Má máa fi Ọlọ́run búra lórí n tó ní kápá àbámọ̀dájú ẹ̀. Ìkan tún nìyẹn. Mọ́ sì fọlọ́run búra lórí pé dáadáa ń bẹ mi ò ní ṣe. Wọ́n ní má máa sọ fẹ́nìkan, má sọ fẹ́nìkan kan kó wá máa ní wallahi mo fọlọ́run búra pé la yaghfiru laka Allahu, la yaghfiru Allahu laka abadan, pé Ọlọ́run ò ní forí jì ẹ́ láyé. Mo tó kó tó wá búra sí tàbí ó ń sẹ́bẹ̀ ìlú mẹ́rin ní à wallahi òun búra ọmọ náà ni, wallahi òun búra ẹ̀ ní Islam, wallahi òun búra ẹ̀ Islam kọ́lẹ̀ ń ṣe yìí, mo fọlọ́run búra. Lára ń tá àkàkún ká máa yọ àwọn èèyàn kúrò nú ẹ̀sìn pé wallahi mùsùlùmí kọ́ làwọn eléyìí, wallahi ìrun kọ́ làwọn eléyìí ń kí, wallahi àwẹ̀ kọ́ làwọn eléyìí ń gbà yìí. Kódà ẹlòmíì sọ de pé wọ́n móṣù kalẹ̀ bẹ́ẹ̀ yẹn bá gbá kó láwẹ̀ yóò tún búra sí. Ó ní la yaqulanna li rajulin, má máa sọ fẹ́nìkan pé wallahi la yaghfiru Allahu laka abadan, pé mo fọlọ́n búra kọ́lọ́hún ní foríjì ẹ̀ láyé, wala yudkhilukal jannata abada, má máa sọ fẹ́nìkan kó búra kọ́lọ́hún kò ní rálì jẹ́nà, pé kò ní rí wọ̀ báwa náà ti ń sọ. Ó ní mo wá bí bàbá nílé rè pé wa man anta, tani ọ́, yarhamukallah, káànú ọlọ́mọ báyìí. Qala Abu Hurairah, qala qultu inna hadhihi al-kalma yaqulu ahaduna li ba'di ahlihi idha ghadiba. Ó ní gbà mo wá ní tani ọ́, ó wá ní Abu Hurairah. Qala qultu, ó ní mo wá sọ fún pé inna hadhihi al-kalmata yaqulu ahaduna li ba'di ahlihi idha ghadiba. Ó lọ́rọ̀ tó ń sọ yìí, a máa ń sọ síra wa nígbà tá a bá ń bínú, bẹ́ẹ̀ nìkan bá ń bínú, a máa ń sọ sẹ́lòmíì pé wàláhì mo fọlọ́n búra wò lè rálẹ̀ jẹ́nà, Ọlọ́run ò lè ṣàánú ẹ̀, kíyàn máa sọ bẹ́ẹ̀. Ó ní idha ghadiba, tí ń bá ń bínú, aw li zawjati, ẹlòmíì a máa sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀. Ó ní fa inni sami'tu Rasulallah, ó ní mo gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó sọ báyìí pé inna rajulayni kana fi bani Isra'il mutahabbayn. Ó láwọn èèyàn méjì kan bẹ̀, ọmọ Bani Isra'ila ni wọ́n, wọ́n sì fẹ́ràn ara wọn. Ó ní ahaduhuma mujtahidun fil ibada, ó ní kan bẹ́nu wọn, ó lè sin Ọlọ́run pọ̀, ó ń gbìyànjú níbi ká sin lọ́hùn, ká ṣe náfìlà lóru, ká kírun lọ́sàn-án, ká máa gbààwẹ̀, ká máa ṣe dáadáa, ọ̀gá ní bẹ̀. Wal akhar, ṣòwárí kejì, ka'annahu yaqulu mudhnibun, òun ní tiẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni, òun báyàn yà sí pé à ń ṣègbìyànjú kan lórí tọlọ́hun, ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́dọ̀ ẹ̀. Faja'ala yaqul, òun tóun ń jólù sí lọ́hun ni. Naam. Ẹ dákun, ẹ má bínú torí àwọn tán wà lórí TikTok yẹn kìíní yìí tí náà jẹ́ ká máa bá ti wá lọ bí abitọ́lọ́run láwọn ò rí tí wọ́n dénú. Naam. Wọ́n lẹ́ni kejì ni òun ò máa sọ fún èyí tí ń jẹ́ lẹ́sẹ̀ yẹn wípé aksir aksir amma anta fi, sórí tó ń ṣe yìí lọ jáwọ́ kó ń bẹ́ẹ̀.
Lọ́ọ́ jáwọ́ ń bẹ̀. Fayaqul khallini wa rabbi. Òun wàá máa sọ fẹ́yìn tí ń bá sọ̀rọ̀ yẹn pé fi èmi àtọlọ́run ọba mi lẹ̀ o, fi èmi àti Ọlọ́run ọba mi fi wá lẹ̀. Ní tó wọn máa sọnù, ẹni tí bẹ́ẹ̀ ni ó wàá máa sọ bẹ́ẹ̀, yóò máa sọ bẹ́ẹ̀, yóò máa sọ bẹ́ẹ̀, débi pé ó wá rí níjọ́ kan lórí ẹ̀ṣẹ̀ kan tẹ́ni yẹn ń ṣẹ̀, tẹ́ṣẹ̀ náà sì tóbi. Òun wá bàbá rẹ̀ ṣe yẹn pé ah, Allah. Now, àwọn ẹ má bínú, kínní ó ti. Naam, ẹ jẹ́ ká máa ṣe tiwa lọ, kọ́lọ̀ kó ràn wá lọ́wọ́. Ńgbẹ́ ẹni wá dẹ́ṣẹ̀ náà jọ náà, nínú wá bí àáfàá tó ń sin lọ́hùn. Ó ṣà ń sọ pé akhsir akhsir. Yìí wọ́n mọ̀ ní khallini wa rabbi, Fèmí àtọ́lọ́wọ́n ọba mi lẹ̀, èmi àtọ́lọ́run lálẹ́lẹ́jọ́. Inú bí yẹn ń jọ kan tí yẹn ń sọ fún pé abu'ithta alayna raqiban. Ṣé wọ́n ní kó máa ṣọ́ wa ni? Àbí kí ni tiẹ̀? Làfáà náà bá bínú pé wallahi la yaghfiru laka Allahu abadan. Ọlọ́run ò ní foríjì ọ́ láéláé ọ̀rọ̀ tó sọ yìí. Ọwọ́ ní gbò wá di bẹ́ẹ̀ pé wala yudkhiluka Allahu al-jannata abadan. Ó sì ní rálì janna wọ̀ láyé. Ọlọ́run á gbé màláìkà méjì kan dìde sí wọn nígbà tẹ́mi wọn tán. Wọ́n wá kó àwọn méjèèjì jọ. Wọ́n wá ń sọ fẹ́ni tó jẹ́ lẹ́ṣẹ̀ yẹn pé idkhulil janna bi rahmati. Ọlọ́run ní yá máa wọnú àlìjánà lọ. Kò ti ráàánú èmi Ọlọ́run torí mi mo làánú. Wọ́n wá sọ fẹ́ni kejì pé atastati' an takhtura abudi rahmati. Ṣé oníkápá kó o gba àánú mi kúrò lára ẹrú mi? Ó ní rárá, mi ò lágbára rẹ̀. Wọ́n ní idhabu bihi ila an-nar. Ó yá, ẹ máa mú lọ́nú náà. Abu Hurairah wá ní walladhi nafsi biyadihi, mo fi Ọlọ́run tẹ́mi mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra wípé kéèyàn sọ ọ̀rọ̀ kan tó já sí pọ́rọ̀ náà ó lè kó bá ayé àtọ̀run. Ẹlòmíì a máa sọ. Ṣe pé ọ̀rọ̀ ẹlòmíì ó sọ tí ó ba ayé àtọ̀run jẹ́, ọ̀rọ̀ ẹlòmíì ó sì sọ. Kíní yìí ń fún mi ní, ẹ jẹ́ kí n fílẹ̀ ká yanjú ti Facebook yìí, Ọlọ́run máa kún wa lórí ẹ̀. Náà, èyí tí mo wá fẹ́ fi gbẹ̀yìn ọ̀rọ̀ mi, òun náà ni wípé kíní kan mo fẹ́ ká lọ mọ̀ o. Ẹ má jẹ́ àjòyè wa idha qila lahu ittaqillaha, ẹni tí wọ́n sọ fún pé ẹ páyà Ọlọ́run, akhasatihu lè izzatu bil ithmi, tí ó tún wá wò rẹ̀ pé téèyàn ó bá sọ̀rọ̀ ẹ̀ ó yẹ kó jẹ́wọ́, tí kinní yẹn ó tún wá gbé tí ó fi dáná, tí ó fi wá lọ ṣẹ lọ́hùn, tí ó fi lọ di pé ni ó tún wá lọ bá rẹ̀ níbi tí ò dáa. Ọlọ́run ní nítorí pé nìyẹn ṣe bẹ́ẹ̀ yẹn gan, hasbuhu jahannama, ó ti tó fún náà, Alhamdulillah, kó já sí pé inú náà jahannama ni ó wọ̀. So Allah, kìíní láìfù yẹn tí ó ti hẹ́n àwa tá a wà lórí kìíní, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú, torí kìíní yẹn náà tí ó ti fẹ́ dé òpin tán. Naam, kọ́lọ́n kó ṣàánú fún wa o. Gbogbo ń tà ń ṣe yìí, ká mọ̀ pa à ń ṣe fún Ọlọ́run, à ń ṣe fún Ànábì ni. Mudirul Markaz kọ́ là ń ṣe fún. Mudiru ò lẹ́san kan tí wọ́n lè san wá. Ọlọ́run nìkan lọ́ba tó lè san wá lẹ́san. Kò sí nǹkan kan tí yẹsẹ̀ àlùnáka lè wí táwa jọ máa gbà bí ẹni bá gbọ́ ọtí. Tá a bá bá wí, ẹjẹ́ àpè ní kọ̀rọ̀ ká bá wí. Tí ò bá sì gbá bá wí, ẹjẹ́ àfilẹ̀. Tí ì bá ṣe pé nǹkan mi ń bẹ ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ ká máa sọ wípé òun ló láǹfààní jù, ṣe bọ́lọ́run ló fún bí ìgbà tí yóò máa jọ lójú ẹlòmíì pé bóyá àǹfààní yẹn gan ló ń bí wa nínú.
Ntí kọ́lọ̀mbá rán kó wá ní ó ṣe, ntọ́lọ̀mbá rán kó wá ní ó ṣe o. Ká máa bá jà ipe à ó ń ṣàlè lórí dé, nǹkó yẹ kọ́rọ̀ tiẹ̀ débẹ̀. Ẹ wòjọ́ ó ti wà nílé kí tó ti ń jẹ́ yẹ̀sàlúnàkà rẹ̀ débi pé ó kọ tíra yẹ̀sàlúnàkà anil Ìlórí. Mi sì lérò pẹ́lú mi kọ tíra nù wa lórí Sheikh Adam. Ẹ wùjọ́ tó ṣó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin bọ̀ ni láti fi gbé Markaz, láti fi ṣe gbá, láti fi ṣàwó. So ká máa sọ̀rọ̀ lórí pé kò sẹ́ni tó láǹfààní tó wọ́n ra mọ́tò fún, ohun tó rà kan fún, ká wá máa sọ gbogbo yẹn yóò máa jọ lọ́dọ̀ àwọn ẹlòmíì àti lọ́dọ̀ òun fún rẹ̀ bí ìgbà tó já sí pé nítorí yẹn ń dùn wá. Ṣe bẹ́ẹ̀ lòmíì náà rí kò tó tiẹ̀ ní. Ṣùgbọ́n òun fún rẹ̀ sọ fún wa pé ahum yuqassimuna rahmata rabbika tàbí ahum yaqsimuna rahmata rabbika, ṣáwọn èèyàn ni wọ́n ń pín orí Ọlọ́run ni. Nahnu qasamna baynahum, Ọlọ́run láwa là ń pín ma'ishatahum fil hayati dunya, in tí wọ́n fẹ́ jẹ́ àti tí wọ́n fẹ́ jẹ́ láyé. Rafa'na ba'dakum fawqa ba'din darajat, a sì máa gbé àwọn kan jájà àwọn kan lọ. Àrántí ìjọ tí wọ́n jẹ́ kó rántí ṣẹ̀ sáàmù mọ́, àrántí ọjọ́ tí ò lè ṣẹ̀ sáàmù gbádùn, àrántí ọjọ́ tó fi ń sá káàkiri, àrántí pé n tó yẹ kó gbé jáde kọ́ ló gbé jáde. Àwa ń sọ̀rọ̀ mọ́tò tí wọ́n rà fún, àwa ń ro ti nǹkan tí wọ́n ṣe fún, àwa ń ro tàǹfààní tó rí. Kò yẹ ká lọ ọbẹ̀ rárá bíi ti ń wò mọ́. Kódà kó ṣẹ̀wá tí mùdírò bá kú ṣẹ̀wá o, tí ì bá ṣe wípé àwa náà ń wọ́nà kan, èmi ò lè sọ fẹ́ni tó bá lóun ò ṣe mọ́ kó ṣe, torí pé mi ò ní ìjánu ẹ̀. Àmẹ́mi ń tèmi o, èmi ń tèmi o, wàláhí ana ma Allahi wa Muhammad wa Sheikh Adam wal Islam wa Abibillahi Adam al-Ilori. Mi ò ní yẹ̀, mi ò ní gbò. Tó bá sì wo ọ̀pọ̀lọpọ̀ ìntọ́lọ́pàá fi gbé ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá à ń sọ̀rọ̀ yìí, ó mú nǹkan mi ìdání, kìí ṣọ̀rọ̀ pé Mudirul Markaz o. Torẹ́lòmíì ó sọ à ń dáàbòbò Mudirul Markaz yẹn, ó gba bẹ̀ ń ṣe nǹkan míì. Ẹ jẹ́ ká yẹ̀ wò, ta ni wọ́n gbé lọ ságọ́ ọlọ́pàá tí wọ́n ní nítorí pé ó ń sọ̀rọ̀ láti máa gbé Mudirul Markaz ni wọ́n wá bá nu pépà rẹ̀? Kò sí. Àwa la gbọ́dọ̀ rú wípé kí ni mọ́kìfù Markaz? Ìmọ̀ ní, ìmọ̀ ní ká fọ́n. Ó lè rẹ tó já sí pé ìmọ̀ yẹn ló ń fọ́n, ọlọ́pàá wà gbé pé ó dìfẹ́ǹdì Mudirul Markaz, a lè rí o. Ká sọ pé ẹnìkan ò dìde, ẹnìkan ò dìde, ẹni tó bá dìde lọ́lọ́run rán. Báwa náà bá sì dìde, Ọlọ́run ó san wá lẹ́san rí. Ẹlòmí ò dìde, ó ṣàdúrà lábẹ́lé. Ẹlòmí ò dìde, ó ní gbìyànjú tó ṣe. Ẹlòmí ò gbé síta, torí tó ń ṣe kó wá náà yàtọ̀ síra. Ẹni àbá sì rí àyédá lẹ́bi ẹni arílárí. Nǹkan ń ṣe kó wá tẹ́lòmí ò rí. Èmi o, ẹni tó bá lóun ò ṣe, wọn èyí fipá mú yàn sí o. Lọ́dọ̀ tèmi tí ẹ̀sà lúnẹ́kà Ọlọ́run kò ṣe tó sì kọ́ kalẹ̀ lọ́dọ̀ tèmi, mi ò rí sí láìfi o. Tá a bá fi ẹ̀mí Ọlọ́run àtẹ̀mí Islam àtẹ̀mí dáadáa gbé wípé you are working for God, Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún, mọ́rètí pé nìkan ó sọ ẹ́ lẹ́san àfọlọ́run. Wallahi wáàsí ló ṣe fún wa, wáàsí ló ṣe fún wa. Tí nǹkan mi ò bá sí ń bẹ̀ lọ́dọ̀ tèmi, kò yẹ ká gbé síbòmí. Ọlọ́run ló sì mọ tó wà lábẹ́ ẹ̀tẹ́lẹ̀ kún kó wá. Ilé mi ò ní kéèyàn má bu mi, mi ò ní kéèyàn má dráàgì mi. Tó bá yẹ pé mo sọ lillahi wa rasulihi, wallahu ma'i, Ọlọ́run máa wà pẹ̀lú mi.
Kò yẹ kọ́rọ̀ yẹ̀sàlúnàkà yìí kó tiẹ̀ wá di gbọ́n mi sí gbọ́n mi ò tó táwa máa rán. Adẹ̀sọ́pá afẹ́ràn Sheikh Adam, afẹ́ràn Mudirul Markaz, adẹ̀fẹ́ bá yẹ̀sàlúnàkà jà, afẹ́ tafa sí. Gbogbo ń tá a bá ta sí lọ́fà Mudiru látà sí. Ká máa ní ó yẹ kó ṣe nǹkan kan, ó yẹ kó ṣe nǹkan kan, ó yẹ kó ṣe nǹkan kan. In tóun gan-an níbi kárán ní iṣẹ́ lọ, kárán ní iṣẹ́ bọ̀, lọ bí báyìí, lọ ṣe nǹkan báyìí. Àwò ká máa lérò pé ó yẹ kó tan kámẹ́rà, kò tan kámẹ́rà lẹ́ni tá a mọ̀ pé wọ́n ti dè mọ́bì kan, kó tan kámẹ́rà kẹ́nu tó gbé. Kò yẹ ká tiẹ̀ lọ bẹ̀. Gbogbo ẹni tọ́lọ̀ ń bá yọ lè lẹ́yìn láhàm, ọlọ́mọdé àtúrí wàhálà mọ́. Ṣèbáwa náà là ń ké inú tíra pé ihfas lisanaka, ṣọ́ ahọ́n rẹ̀, la yulidaghannak, má jẹ́ ó ṣá ọ jẹ, iná oṣù ọ̀báànù, nítorí pé jò ní ká má sọ ní òsì. Ta ni wọ́n gbé lọ ọ̀gá ọlọ́pàá nù wa tó wá já sí pé tí wọ́n kọ nù ìwé rẹ̀ ni pé torí pé òun dìfẹ́ǹdì Mudirul Markaz? Mi ìmọ̀ bóyá wà, tó bá sì wà, kò sí. Nǹkan mi tó bá rẹ́nìkan tí ń sọ̀rọ̀ tó ń gbé Mudirul Markaz, nǹkan mi lẹ́ni yẹn ó sọ tí wọ́n fi fòfin mú. Sokọ́lọ̀ ń dákun kókó wa máa ṣe o. Áyà yìí ni màá tún fi gbẹ̀yìn rẹ̀ pé minal mu'minina, ó ń bẹ náà múmìnì lánàá lójú ayé ànábì, rijalun, àwọn kan, sadaku ma a'adullah alayhi, àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú Ọlọ́run wọn pé báyìí láti rí pẹ̀lú ànábì, wọ́n yẹ kúrò lórí ẹ̀. Minhum man qada nahbahu, nígbà tó já sí pé àwọn kan ń bẹ, ọrùn wọn sọ̀kalẹ̀ báyìí, ẹ̀jẹ̀ wọn ní ṣàn yìí. Wa minhum man yantazir, táwọn míì náà tún ń retí pé tẹ́mi tèmi náà ó bá tán kó tán síbẹ̀. Wa ma baddaluhu tabdila, wọn àtorí ẹ̀ yí pinnu wọn padà. Èmi o, Sa'id El Mubarak, lódiwọ̀n táyé bá ń jáyé, mi ò ní kúrò lẹ́yìn bàbá Lágége, mi ò sì ní yé mọ́ dìfẹ́ǹdì tó bá jó títọ́ tí wọ́n sọ kalẹ̀ táwọn èèyàn fẹ́ sọ dírọ́. Kọ́lọ́ ń sì bá mi gbà bẹ́ẹ̀, kó sì mọ́ yọ kúrò lẹ́mìí mi, torí pé mi ò fi wá nǹkan lọ́dọ̀ èèyàn. Ìtọ́lọ́n bá fún mi ló fún mi, tí ò bá fún mi kò lè fún mi ni. Tọ́lọ́run ò bá sì fún ọ ní nǹkan, ẹnìkan ò lè fún ọ. Ọ̀njọ́ tọ́lọ́run ti dáyé ló ti máa tí ó ṣẹlẹ̀ sí kówó sì ti máa tí ó yọ̀yàn. Eléyìí Ọlọ́run rá níyàn mi o, mi ò tafa rẹ̀ sẹ́nìkan o, torí pé Ọlọ́run fúnra ẹ̀ sọ́nà Al-Qur'an no suratu ṣe suratul munafikina, munafikuna kan ló ti parí ẹ̀, bóyá suratu Muhammad sí ni. Ó ní ahantum haula, kí n wo kí n má lọ sí súra sọ. Ó ní ahantum haula, oníṣẹ́ yìí wọ̀nyí, tud'auna, ni wọ́n ń pè yín, litunfiqu fi sabilillah, pé kẹ́yìn náà wá náà ń tẹ́ ní kẹ́ fi ṣe tọ́lọ́hun. Ó ní faminkum man yabkhal, àwa rí inú yín tóun náà háwọ́, tó ń sa wọn tí ò fẹ́ ṣe dáadáa. Ó ní wa man yabkhal, tá a bá rẹ́ni tó ṣaahun lórí ibi tó yẹ kó ti ṣe tọ́lọ́hun tó lóun ò ṣe, fa innama yabkhalu an nafsi, ó kàn mọ́mọ́ dájú ara ẹni, ó dájú ara ẹni. Fa innama yabkhal an nafsi, ó dájú ara ẹni. Ẹ dákun, mo fẹ́ gbé áyà yẹn. Ẹ dákun, mo fẹ́ mú yabkhalu an nafsi, mo rántí súnmi wàá mọ̀ bóyá súrátù almuna, bóyá munafikuna ló wà ní o. Tabasi rẹ̀ ń tọ́lọ̀ bá kádàrá kó rántí áyà yẹn, mo ní ìdí áyà yẹn torí òun mi kí n kóòtì áyà yẹn, mi ò fẹ́ ṣe mistake ẹ̀. Tabarẹ̀ tó rí áyà yẹn kó jọ kó bá mi mú. Ó ní faman yabkhal fa innama yabkhal an nafsi. Tabarẹ̀ ni tó ń ṣáhún, ó ṣáhún fórí ara ẹni o. Ń rí áyà yẹn nísìn.
Mo fẹ́ fi áyà yẹn parí ọ̀rọ̀ yìí. Naam. Súrátù Muhammad náà ni. Áyà yẹn ló gbẹ̀yìn nínú Súrátù Muhammad. Ó ní ahantum haula. Ó ní sẹ́yìn wọ̀nyí tud'auna litunfiqu fi sabilillah ni wọ́n ń pè yín kẹ́yìn náà tẹ́ ní sórí tọlọ́hun. Ẹni tá a bá pè tí ò bá dá wa lóhùn, ká fílẹ̀ fọ́ba tó ní. Mo kún mọ́ríkàsì lọ́wọ́, ẹnìkan ò kún mọ́ríkàsì lọ́wọ́. Ìkún lọ́wọ́ tiẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe ni kó o ṣe. Ẹni tí ò ṣe ò lè fọ́ọ̀sì ẹ̀ torọ́lọ́n ti mẹ́ni tí ó ṣe, ó mẹ́ni tí ò ní ṣe. Ó ní tud'auna, wọ́n ń pè wọ́n, litunfiqu fi sabilillah, pé ẹkún mọ́ríkàsì lọ́wọ́, ẹkún Ìsìláàmù lọ́wọ́, ẹ̀rọ ànábì lọ́wọ́. Ó ní faminkum man yabkhal, àwa rí inú yín tó ń dájú Ọlọ́run. Ó ní wa man yabkhal fa innama yabkhalu an nafsi. Tá a bá rẹ́ni tó já sí pé ó lọ ń ṣàwọn, ó dájú Ọlọ́run nù yín, ó kàn ṣàwọn ara ẹ̀ ní. Ìyẹn túmọ̀ sí pé béèyàn bá lóun ò ṣe mọ́, kò dí Ọlọ́run lọ́wọ́ kó má kọ̀ǹtínì yìí tó fẹ́ máa ṣe. Ó wá ní kí lọ, ó ní wallahul ghaniyyu, torí pé Ọlọ́run lọ lọ́rọ̀, wa antumul fukara, olòṣì ní gbogbo yẹn ẹ̀ ní nǹkan kan. Èyí tó lóun lówó yẹn olòṣì ní, èyí tó lóun nímọ̀ yẹn olòṣì àìmọ̀kan ní, èyí tó lóun lọ́lá yẹn olòṣì ní. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Yabkhalu an nafsi, bí yẹn bá lóun ò ṣe mọ́, ìwọ ààrẹ ló ṣe, torí pé wallahul ghaniyyu, Ọlọ́run ti rọrọ̀ kọjá akẹ́nìkan lóun ò ní ṣe tiẹ̀ mọ́. Antumul fukara, antum jama'an, olòṣì ní gbogbo yín. Tó bá lówó, olòṣì ní ọ́, tó ráwọn kan ní ju ọ lọ. Tó bá lówó lọ́lá, olòṣì ní ọ́ lọ́dọ̀ àwọn kan. Ó gbọ́jọ̀gbọ́ kan ní ó lówó tẹ́nìkan nínú báǹkì tó ní kò sírú òun, owó tẹ́lòmíì rí tó fẹ́ ya wèrè, òun mọ̀lẹ́lòmíì rí tó lóun broke. Owó tẹ́lòmíì nínú báǹkì tó ń pèrè ẹ̀ lólówó tí ò jẹ́ káyé gbádùn, òun lẹ́lòmíì ní àtó ní kò sì ṣe ń jì lọ́wọ́ òun. Gbogbo yóò tó bá ní mọ̀pọ́lọ́n ló ní, olòṣì níwọ́. Ọlọ́wọ́ nífa in tawallaw, tẹ bá lẹ̀ ṣe, tẹ pẹ̀yìndà, tẹ gbọ́ ti wà, ó ní yastabdil qawman ghayrakum, yóò fi àwọn ẹlòmíì pààrọ̀ yín, yóò pààrọ̀ yín. Thumma la yakunu amthalakum, wọn ẹ̀dẹ̀ ní dàbí tiyín tí ó tún dọ̀la tí wọ́n láwọn ò ṣe mọ́. Alukurani ló sọ bẹ́ẹ̀. Eléyìí kó máa jẹ́bi tá a parí ọ̀rọ̀ wa sí pé minal mu'minin, ó wà náà àwọn mọ́mìnì, àwọn kan sadaqu ma ahadullah alayhi, wọ́n ti gbádéhùn pẹ̀lú Ọlọ́run pé n tá máa ṣe rèé, wọn ẹ̀dẹ̀ yẹ àdéhùn yẹn. A sì rí inú wọn tí wọ́n gé ọrùn ẹ̀, a lè rí inú wọn tí ẹ pé òun gan tó ń retí pé ó fẹ́ kàn mí, wọn àtorí ẹ̀ yí ìpinnu wọn padà. Ọlọ́run dákun, Mudirul Markaz, àlékún àlàáfíà gbogbo wa náà. Tínú bá ń bí arọ̀ wá, ká ṣe sùúrù tá a bá lè gba sùúrù. Gbogbo wa tọ́rọ̀ bá ń dùn, arọ̀ wá, ká padà sọ́dọ̀ ọba tó ní wá, ká mọ̀ pé ká lọ gbà pé iyam sásìkà Allahu biduri, tọ́lọ̀ ń bá fi nira kànyà ó gbọ́, iyam sásìkà Allahu biduri, tọ́lọ̀ ń bá fi nira kàn ọ́, fala kashifa lahu illa hu, ẹnìkan ò lè yọ àfọlọ́hun. Àfọlọ́hun tó sọ yẹn, òun ló lè rán èèyàn kó yọ. Bí ò bá rán èèyàn kó yọ yẹn ńkọ́? Tí ò bá rán èèyàn kó yọ yẹn ńkọ́? So a bá irú eléyìí ó pẹ̀lú àwọn àdánwò tá a bá pàdé tọ́lọ́hun sọ fún anáà Al-Kùránì wípé àásìbà nurse, ṣáwọn èèyàn tí ẹ ń rò wípé ayùtòrákù, kọ́lọ́hun fi wọ́n lẹ̀, an yaqulu amanna, ká máa ṣe fáàrí pé a nígbàgbọ́ náà Ọlọ́run, afẹ́ràn Sheikh Adam, afẹ́ràn Baba Lágége, afẹ́ràn Islam, wa hum la yuftanun. Wọn àwa ní dán yín wò, ẹ wá ní rádánwò mẹ́. Ó ní walaqad fatanna alladhina min qablihim, a ti dán àwọn tí wọ́n ṣáájú wọn wò. Kí la fi dán wọn wò? Fala ya'lamanna Allahu alladhina sadaqu, torí pé Ọlọ́run fẹ́ ká mọ̀ àwọn tí wọ́n jódodo nù wọn, tí ẹ pé wọ́n ń ṣe tọlọ́run lóòótọ́. Wala ya'lamanna al-kadhibin, ó sì fẹ́ mọ̀ àwọn tí ẹ pé irọ́ ni wọ́n ń pa, àwọn àṣẹ tọlọ́run tẹ́lẹ̀. Kùránì ló tún sọ yẹn náà. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ ẹni tó ní wá. In tí ó ṣẹlẹ̀ sẹ́ni tí ò kẹ́kọ̀ọ́, tí ò kéwú, táwọn ó ṣe wáàsí fún, tó bá wá kọlù wá, àfi ká ṣe wáàsí fúnra wa.
Tó bá yẹ pé nìkan á ní bọ́lọ́hún ṣe kádàrá nìyẹn, ẹja fọ̀rọ̀ lẹ̀ fọlọ́hún, ó ṣe ń kan àwa táwọn èyí gbà pé kádàrá ni bọ́lọ́hún ti kọ́nu. Gbogbo ẹni tọ́lọ́run bá kádàrá pé ó ní nǹkan kan tí ń bí lọ́nà kejì, wo Ọlọ́run tó lóun fẹ́ ṣiṣẹ́ fún. Bó bá sì lówó wo Ọlọ́run ò nítorí ẹ̀bọ́jọ́ Ọlọ́run mọ́. Ọlọ́run máa jọ́ Ọlọ́run lọ, iṣẹ́ Ọlọ́run ó sì máa lọ, àwọn ẹ̀mí ò máa ṣe. Ṣé gbogbo ń tá à ń ṣe yẹn náà, gbogbo ẹ̀ níṣẹ́ Ọlọ́run ni? Ṣẹ̀bí ṣé èṣù pẹ̀lú gbogbo ń tá à ń ṣe lórí screen yìí náà, ṣé gbogbo ẹ̀ ń tọ́ Ọlọ́run ṣe bẹ́ẹ̀ mí ń bẹ́ẹ̀ tó jẹ́ ṣé èṣù tá a forúkọ Ọlọ́run mú? Ṣọlọ́run ò ní yànnà rẹ̀ sọ́tọ̀ ni? Ọlọ́run ni ó sàn yẹn lẹ́san o. Sheikh Ádámù ò lè san wá lẹ́san, Bàbá Lágége ò lè san wá lẹ́san. Ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí, tí ò bá da lọ́dọ̀ rẹ̀, ajá sí pé nǹkan ń bẹ lọ́kàn ẹnìkan nú èmi rẹ̀, ọkàn ẹnìkan bàjẹ́ nú èmi rẹ̀, ó lè jẹ́ mi, ó sì lè jẹ́wọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó bá dàrú mọ́ ọ lọ́wọ́, ajá sí pé Ìsìláàmù lálá ń ṣe. Tó bá yẹ pé Ìsìláàmù là ń ṣe, kò ní ìdí kan bẹ̀ wá, kò sì ní ìdí kan fún wa ní sùúrù. Amẹ́ni wọ́n yé mú mi ò ṣe mọ́, wọ́n yé mú yàn sí, torí kò sẹ́ni wọ́n mi ò ṣe mọ́, wọ́n yé mú yàn sí, torí pé kò sẹ́ni ó fíìlì fọ́ọ̀mù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó fi wá sọ pé ṣé o rántí agreement tó ṣe, ó lè sọ pé ò ṣe mọ́ o, kò sí ìhun bẹ́ẹ̀. Àmọ́ èmi ò ṣe mọ́ kò ní kọ́lọ́n lóhun ò ṣe mọ́, mo fẹ́ ṣe kò ní kọ́lọ́n ṣe, torí pé wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Ẹ lè fẹ́ kí nǹkan kan ó ṣe bọ́lọ́hun ò bá fẹ́, àfi tọ́lọ́run bá fẹ́. Laqad ja'akum lè láfi fún bàbá Láyége, Ọlọ́run jẹ́ kán gùn lẹ́mìí àtàláfíà àti gbogbo àwọn àfáà wa tí wọ́n wà láyé, àwọn àgbàlagbà tí wọ́n ń ṣe dáadáa nínú ẹ̀sìn. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ma sha Allah. Fún àǹfààní àwa tí a wà lórí Facebook, tá a dẹ̀ fẹ́ pè wọlé, bóyá àwa náà fẹ́ dá sí, àbá fẹ́ contribute, àbáwa náà fẹ́ tún wa ṣe lórí nǹkan kan tó kù díẹ̀ káàtó, kò sí láì fi ń bẹ. Ọlọ́run nìkan lọ́ba tó pé, ẹnìkan ò pé. Ẹrú ẹlẹ́ṣẹ̀ ní ń wí, ẹlẹ́ṣẹ̀ làwa tá ń gbọ́. Kọ́lọ́n kó jọ ṣàánú gbogbo wa. 08130509834, 08130509834, 08130509834. Tí ò bá dẹ̀ sí pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á ṣàdúrà fúnra wa, á sì máa fi yíhun, á máa fi ṣe lọ. Kọ́lọ́n kó ṣàánú fún wa, kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀, kó má dojú tẹ nìkankan wa o, kó sì má dà wá láàmú bí akila ilaha illallah. Bàbá mi Adégbètè Almaruf, Ọlọ́run dákun. Bàbá mi Gbọ́lágadé Almaruf, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn, kó má dà wọn padà sẹ́yìn. Bákan náà bàbá mi Adégbètè, bàbá dáadáa, bàbá mi Ayub, àlékún àláfíà tọ́lọ́run fún ànẹ́bí Ayub, kọ́lọ́run bá wa ṣe fún wọn, kó má jọ ń fìnira lọ ayé. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam ya Sheikh.
Ahlan bikum. Ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ̀sà?
Ẹ kújọ́ mẹ́ta.
Alhamdulillah.
Nasiru ló sọ̀rọ̀.
My doctor.
Láti lọ́dọ̀ kásá.
Ayakumullah. Naam.
Ṣé rí gbogbo tẹ̀sán ọlọ́kùnrin bá sọ ẹ́ sọ rẹ̀?
Àmín ya Allah.
Bá sọ ẹ́ sọ rẹ̀. Àkọ́kọ́, wàláhì ẹ sọ ọ̀kan ṣe tó yẹ pé kódà àkọ́kọ́ tí mi máa ń gbọ́ nìyẹn.
Naam.
Nípa pé kò sí nípa pé nǹkan pẹ̀lú ìsọmọ.
Naam.
Kódà yìí jí gbọ́ mi kankan.
Naam.
Àmọ́ èèyàn mélòó ló wá fún? Èèyàn mélòó ló fẹ́ gbọ́?
Naam.
So on the angle táwọn èèyàn tí wọ́n fẹ́ rí àtúnṣe ọ̀rọ̀ gẹ́gẹ́ sọ yìí méjì náà ni.
Naam.
You understand? Ṣùgbọ́n ọ̀rọ̀ tí yẹ̀sà náà sọ.
Naam.
I can also understand why táwọn èèyàn ṣe react.
Naam.
But ṣe mo bá wọn kan sọ̀rọ̀ ọjọ́ tí mo ka tí yẹ̀sà náà kọ yẹn, mo ní ohun tó kọ nìkan, the lẹ́tà nìkan làwọn èèyàn kà.
Naam.
Wọn kà spirit ọ̀rọ̀ yẹn.
Naam.
Because bẹ́ẹ̀ni ṣe kà á, ohun tẹ́mi gbọ́ ni pé gbogbo ohun tẹ́ ẹ̀ sọ pé ó ń ṣẹlẹ̀ sí yín, tẹ́ ẹ̀ sọ ń ṣẹlẹ̀ sí yín pé àwọn ọ̀dọ́ wọn pé wọ́n experience ẹ̀ bó ṣe rí fèmí náà nìyẹn.
Naam.
Ohun tèmi gbọ́ nínú tí Yẹ̀sàmúnákà ń sọ nìyẹn pé ó ń lo experience tiẹ̀ fún wa. And alhamdulillahi, somebody called me yesterday tó sọ fún mi pé àwọn tí mo máa sọ yẹn máa ní Yẹ̀sàmúnákà sọ. Òun gan ó ń lo tiẹ̀ pé tẹ bá fẹ́, tẹ bá rò pé tẹ bá fẹ́ defense the Markaz àbí Mudir, do it plainly for Allah. Don't think of pé bóyá ẹnìkan máa reward ẹ, kò máa get any reward from anywhere. You won't. Ẹ bàbá ò ẹ kò sí kankan náà wa tó wà yìí náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ tó dẹ̀ right ni pé kò sí kankan náà wa tó wà yìí náà láti defend bàbá. Ọlọ́run tó dá bàbá, Ọlọ́run tó dá bàbá ló ń defend nǹkan ẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń defend it from every evil lọ́nà fi ń defend bàbá yẹn. So ọ̀rọ̀ gbogbo nǹkan ẹ̀ premise yín, wàláì, mo fara mọ́ gbogbo nǹkan tẹ́ sọ pátápátá. Àwọn brothers wa náà, èmi máa advice wọn pé kí wọ́n kóníkálukú ṣe ti sword there for God's sake. Ká máa bá ṣe ń sọ̀rọ̀, tá a bá ń sọ eléyìí sọ yìí, ìyẹn náà sọ yẹn, mo tún gbọ́ pé ẹnìkan náà tó sì fẹ́ sọ kinní kan. Ẹ dábàá yẹ ká bẹ ara wa nítorí Ànábì Muhammad sallallahu tó bá yẹ pé lóòótọ́ la nífẹ̀ẹ́ bàbá o, tó bá yẹ pé lóòótọ́ la nífẹ̀ẹ́ òdodo o, tó yẹ pé lóòótọ́ la ń support wọn kẹsẹ̀ bí okay, anybody, we don't need to expand this. À ń ṣe, à ń sọ̀rọ̀ to me nígbà tá à ń kó mọ̀ káwọn pé kò sí ọ̀tá ni wọ́n o. Oníkálukú wa náà àlá ibi tó oníkálukú wa gbọ́ yé sí ni o, but afẹ́ akọ̀ọ́sìn a ti wà in parties, a ti wà in different parties. So àwọn tẹ party ti yín báyìí sí party ti wa, kémi náà fi ara mi kún yín. À ń ṣe, à ń bí bàtà ń dá yẹ̀yẹ́ ara wa sílẹ̀ for the other party. Bẹ́ẹ̀ gan ló ṣe rí nísìnyí. That is the truth. Ẹgbẹ́ tó yẹ ká pè wọ́n, and alhamdulillahi, mo ti rí brother wa kan kájú ẹ̀ tán láwọn máa pe ọ̀tún àti òsì, àwọn abóníkálukú wọn sọ̀rọ̀ pé ẹ jọ, ẹ jẹ́ kíkiní yẹn jẹ́ kó end. Ọlọ́run á máa sọ àwọn náà lẹ́sàn-án rere. Effort tí yìí náà, Ọlọ́run ò ní dùn yín ní ládàá ẹ̀. It is a very great effort, my dear Sheikh.
Alhamdulillah.
Mo kí yín, Ramadan Kareem, sir.
Jazakumullahu khairan, wa alaikum salam wa barakatuh. Dr. Nasir láti London, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún wọn. Èèyàn dáadáa ni wọ́n, wọ́n sì máa ń fẹ́ràn àtúnṣe púpọ̀. Ọlọ́run má jẹ́ kí ilé yín àtọ̀nà tí yín náà dàrú. Wọn èyí sì fẹ́ nǹkan àbòsí. Àwa náà ti gbọ́ ìmọ̀ràn tí wọ́n fún gbogbo wa, kọ́lọ́njẹ́ ó lè ṣiṣẹ́, torí pé ọ̀tọ̀ ni ká sọ. Ntọ́lọ́run sọ fún Ànábì ni pé ma arsalnaka illa al-balagul mubin, àárín yẹn kò jíṣẹ́ ni, enforcement ò sí lọ́dọ̀ Ànábì. So àmọ́ kọ́lọ́njẹ́ ó lè bá bí dáadáa lọ lára wa pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Àwa tá a bá sì fẹ́ pè, 08130509834, àyè ti ṣí sílẹ̀. Bàbá mi Almaruf Bọ́lágadé, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ. Bákan náà, bàbá wa Abdulhakeem Moradeyo, Ibrahim Badejo, ọlọ́mọdé yín láàmú. Bákan náà, Sa'idu Kakawa, Jamali Abubakar, Ọlọ́run bá mi ṣàánú wọn. Taofik Kọ́lápọ̀, ọmọ ìyá mi dáadáa, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Jíbọ́lá, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Usman Aṣáájú, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Bákan náà, the King, Ọlọ́run bá mi ṣíjú àánú. Ibùdó Rasul, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Prince Salam, Ọlọ́run bá mi ṣe Déyínká, Ọlọ́run ò ní fẹ́ nìkankan lẹ̀. Àwọn èèyàn mi pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run bá mi ṣe dáadáa fún ní kálukú wa. Gbogbo wa náà tá a wà lórí TikTok, Ọlọ́run bá wa ṣàánú wa. Àwọn tí wọ́n wà lórí Facebook náà, Ọlọ́run ò ní fẹ́ nìkankan lẹ̀ nínú wa. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Salamu alaikum.
Ọwọ́ àti kùsùlà ọ̀bá ẹ̀ máa kó ètò.
Masha Allah, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ́sà?
Bùrọ̀dà mi ló ń pè láti Èkìtì.
Ayakumullah, ẹ kú jọ́ mẹ́ta sà.
Náà wọ́n kò ṣẹ́dá mọ́ kí ẹkú iṣẹ́ Ọlọ́run, tí Ọlọ́run bá wa tó sí, Ọlọ́run máa dáwọ́ àánú rẹ̀ dúró lórí kankan wa.
Àmín ya Àmín.
Ṣe rí nǹkan sọ, àmọ́dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Nítorí pé ìgbéwò tẹ dúró dúró ní dúró àtúnṣe ni. Ọ̀rọ̀ tẹ́ ẹ sì sọ, ẹ̀ sọ nípa pé láti fi takò ẹnìkan àbí láti fi bá ẹnìkan jà. Ẹ sọ ní sọ bí ó ṣe yẹ kẹ́ ṣe sọ. Nítorí pé téèyàn bá fi ṣe àtúnṣe, èèyàn gbọ́dọ̀ sọ nǹkan tí Ọlọ́run sọ àti tí Ànábì sọ.
Sallallahu alaihi wasallam.
Bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Torí téèyàn bá máa sọ̀rọ̀ náà ní àtúnṣe náà, kì í ṣe gbọ́n téèyàn bá sọ kọ́ làwọn téèyàn bá ń sọ sí lè bá lójú ẹsẹ̀. Wọ́n gbà tá bá padà rí sí pẹ̀lú ẹ̀ náà tó mọ̀ pé à nǹkan ni máa sọ ló ṣe rí nìyẹn. Eléyìí tí mo kàn fẹ́ sọ níbẹ̀ ni pé tẹ́lí ọdún gbogbo ohun tó ń lọ náà, àkà àwọn kan fetí gbọ́ ni àfúgbẹ́ rí àwọn kan tó kọ àbí nǹkan tí wọ́n sọ.
Tó bá jẹ́ pé sọ́yìn náà ṣe kọ́, Ọlọ́run ló mọ àníyàn kan fi kọ́. Ṣùgbọ́n àníyàn kan má ṣẹlẹ̀ fi kọ́, Ọlọ́run ó tó ẹnì kankan wọn ṣe.
Àmín ya Allah.
Ṣùgbọ́n eléyìí tí màá kàn sọ bẹ́ẹ̀ ni pé torí àwọn èèyàn náà ń sọ̀rọ̀ náà ní táwọn gbọ́ káàkiri pé wọ́n ní ọ̀rọ̀ tí àáfàá padà wá sọ lẹ́yìn nǹkan tó kọ yẹn, òun náà ló bí nǹkan tí ẹni tó ń reply fi ń reply sí. Ẹ̀dẹ̀ rí mọ̀ pé èèyàn náà ní gbogbo wa. Kò sí bí èèyàn ṣe lè ní ìgbà Ọlọ́run bá gbọ́ tó, ó sì lè ní mọ́nì tó, tí nǹkan àti àbá pè fún wa ní bàṣàríyà tí ó bá dé báyàn, èèyàn yóò fẹ́ wùwà ìjọmọ èèyàn. Tó òun ni mo rò pé ó fa tí ẹni tó fìrí àti fìrí àtẹnìkíní àtẹnìkejì náà, Ọlọ́run tú gbogbo wa ṣe ni. Tó ilé tí màá kàn fi níbẹ̀ ni pé àfáà wa náà yẹ sàlùmínà, tí wọ́n bá ti fẹ́ àdírẹ́sì issue gẹ́gẹ́ bí àwọn àmọ̀ràn táwọn èèyàn náà fún wọn, kán má máa dárúkọ àwọn èèyàn mọ́. Kán má máa dárúkọ àwọn èèyàn mọ́. Tó bá dẹ̀ fẹ́ lọ́wọ́ kan sọ, kán sọ̀rọ̀ yẹn generally, bẹ́ẹ̀ ni wípé torí àwọn bàbá aláyé jọba àṣekéré tó náà bàbá tó máa ṣe wá sí wọn ní pẹ̀pẹ̀pẹ̀ tá a nà nípa ní pàpá yóò tá a bá lè jò yóò tá a kó nílé ẹni tó bá àtàbà ò lọ tó bẹ̀ sí táwọn bàbá ṣe máa sọ nípa ṣe máa dá wákà yẹn. Tó ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ fọ́tò àtàwọn bá ti mú wá, oníkálukú àwọn àgbẹ̀ èmi ló ń bá wí ni, ṣé ìwọ ló ń bá wí ni, kí lágbẹ́jọ́ ló bá nígbà tá a bá ti dárúkọ ẹnìkan sí, so ẹni tó bá wọn bá wí yóò ṣe kí ni o, Yóò ṣàtúnṣe tiẹ̀ ń bẹ̀.
yóò lọ tún bẹ̀ ṣe.
So ilé ni mo ní kí n pe àkíyèsí àwọn bọ́dà àtúntò náà tí wọ́n sì lè àti náà, a lè fi taratara náà bú wọn nítorí pé èèyàn ni wọ́n. Pé àtàbà wọn fẹ́ pé kọ́lọ́hún ó ọ̀rẹ́ pé àtàbà wọn fẹ́ san lọ́dọ̀ Ọlọ́run nígbà míì náà, à ń fẹ́ kí àwọn ẹ̀kọ́ tẹ̀yìn bàbá náà kọ́ wa ó ní tá a bá ṣe nǹkan, ẹja ṣe nǹkan káwọn èèyàn rí wa pé a ṣe, kó bàá lè máa ṣe kí ni, kó bàá lè máa jẹ́ ẹ̀kọ́ fún ẹlòmíì tó bá fẹ́ ṣe. Lọ́dọ̀ tó ní ká ṣe nǹkan mìíràn, ká ṣe pamọ́, kó bàa lè máa bẹ láàrin àwa pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́run ní fún wa kò sí méjì tí wọ́n tọ́lọ̀ ní fún wa, àníyàn ní ló jà sí lérí ẹ̀. So ìbínú tí wọn náà kan fi bínú pé nǹkan tó tí bá ń gẹ́gẹ́ bí ara lọ́nà fi rí bẹ́ẹ̀. Tó kọ́lọ́ bá wa tó àwọn náà ṣe, kọ́lọ́ tó ẹnì kankan wá ṣe gbogbo ohun tí ó ń jẹ́ ìdàrúdàpọ̀, kọ́lọ́ bá mú kúrò láàrin àwa mùsùlùmí, pàápàá àwa tá a wà ní agbègbè sáìdì eléyìí, kí Ọlọ́run tó ẹnì kankan wá ṣe. Eléyìí náà ni mo ní kí n sọ bẹ́ẹ̀ kí Ọlọ́run bá wa lékún ìmọ̀ yín.
Jazakumullahu khair, ẹ ṣé gan. Àkọ́kọ́ ni pé mo tún fẹ́ fi àsìkò tẹ́ fi sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ kankan. Wallahi summa billahi alladhi la ilaha illa huwa, mi ò tí ì gbọ́ fídíò ẹnì kankan o. Èmi ò fi bóyá ẹnìkan sọ gbá, mo kàn mọ̀ yí pé ọ̀rọ̀ yẹn, comment yẹn, mo rí tí mo ti ń rí pé ó ti ń ní awuye bọ̀, kí n wá jókòó pé mo gbọ́ fídíò ẹnìkan, mi ò mọ̀ ní tábà yẹsẹ̀ lónàkà sọ, mi ò tí ì mọ̀ ní tẹ́lómi sọ. Ọlọ́run rà níyàn mi, èyí tọ́lọ́run kàn rán èmi ni mo sọ yìí. Ṣèyàn pé mi ò náwó ẹ̀bí, mò ń sọ bí nǹkan ṣe gbọ́dọ̀ rí àti bá a ṣe gbọ́dọ̀ wà gẹ́gẹ́ bí ìjẹ́dẹ̀ èèyàn. Bẹ́yìn náà ṣe wà yìí sìn, àìmọye ẹni tí nǹkan ń ṣe nínú ilé ẹ̀ táwọn èèyàn ọ̀mọ̀ tó jẹ́ pé èèyàn díẹ̀ ló mọ̀. So Ọlọ́run, gbogbo ẹni tí nǹkan bá sì ń ṣe, Ọlọ́run má fàbúrú ṣe wá, má kó ṣe dáadáa fún wa. So gbogbo wa náà, oníkálukú náà ti gbọ́ ń tẹ́ ẹ sọ. So dáadáa, kò sẹ́ni tí dáadáa òun kọ́lọ́n jẹ́ àrí dáadáa ṣe ni, kó sì ṣe dáadáa fún wa. So kó mọ́ padà lẹ́yìn wọ. Jazakumullahu kulla khairi, ẹ ṣé gan. Naam, assalamu alaikum. Naam. So Olúwa Ọlọ́run dákun ṣíjú àánú wọ̀ wá o, má ṣe léyìí láwùí mọ́ fún wa, má sì ṣe lágbọmọ fẹ́ni kankan wa, bí akila ilaha illallah. Àwọn bọ́dà wa náà tí àwọn náà pè, Olúwa Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò wọ́n. Gbogbo àwa tí Ọlọ́run kádàrá kọ́rọ̀ náà kan, Ọlọ́run kó ṣe dáadáa fún ní kálukú wa. Lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alaihi wasallam, wala hawla wala quwwata illa billah. Àfáà dáadáa, so bàbá mi àwòdì òkè, Olúwa Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, lọ́la la ilaha illallah Muhammad rasulullah. Àfọ́ oníkùránì, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó má dà yín láàmú. Àfọ́ Ọlátúnjí, Ọlọ́run má padà lẹ́yìn yín, lọ́la la ilaha illallah. Bákan náà àfáà mi Mọ́gàjí, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. W Adédayọ̀ sa, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Àfáà mi Abdulwasin Saad, Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Bákan náà Ọláwálé Awwal, Ọlọ́run dákun má dojú tì yín, má dá yín padà sẹ́yìn. Abdulmaruf Abiodun, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Bákan náà King Mahmood, Ọlọ́run má fi yín sílẹ̀ o. Balógun Ahmed, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo àwa náà tọ́lọ́n kádàrá ká wà ń bẹ, Ọlọ́run kó ṣíjú àánú wò wá, kó ṣe dáadáa fún ní kálukú wa. Àtẹ̀ntọ́lọ́n kádàrá ká láǹfààní àti dárúkọ Àtẹnitọ́lọ́wọ̀n kádàrá káláǹfààní àti dárúkọ, Ọlọ́run mọ̀ yín, ó máa ń tẹ̀ ń fẹ́, ó máa ń tẹ̀ ń béèrè. Àti pé tí mo tó fẹ́ fi kágùn ẹ̀ ni pé gbogbo wa tá a bá gbọ́rọ̀ yìí, ká mọ̀ wípé ntọ́lọ́run bá fi sẹ́mi kó wá láti fi sọ̀rọ̀ ni ó fi sọ̀rọ̀. Ọ̀rọ̀ èèyàn kì í sọ̀rọ̀ nítorí pé mo fẹ́ tẹ́ lágbájá lọ́rùn àbí nítorí pé mo fẹ́ tẹ́ lágbájá lọ́rùn. Èyí tí wọ́n sì ń pè lótìtọ́ kì í máa dùn mọ́yàn, yìí máa dùn yàn ni. Káwá ní òótọ́ ni inú mi wá ń dùn pé òótọ́ yẹn sì ń bá mi wí, káwá ní inú mi ń dùn sí i, rárá, yìí máa korò lára ẹ̀dá ni. So bọ́lọ̀ ń ṣe dáwọ̀ ẹ̀dá èèyàn nìyẹn. Àmọ́ tọ́lọ́run bá kádàrá kéèyàn gbà, ẹni bá gbà yóò rere ńbẹ, bẹ́yìn ò bá sì gbà yóò tún rere ńbẹ. Ọlọ́run kó ṣíjú àánú wa. So Ọlọ́run rà níyàn mi, mi ò ọ̀rọ̀ tí mo sọ, mi ò wí pé mo fẹ́ fi bẹ́ẹ̀ nìkan wí. Ibi tó gbà kọ́n tó bá ibi tó gbà kọjú sẹ́nìkan, ó lè gbabẹ̀ kọ ẹ̀yìn sẹ́lòmíì. Àmọ́ nǹkan kan so wá pọ̀ tí ń ṣe Alukur'an. Alukur'an yẹn náà sì lọ̀gá. Tó bá yẹ pé tọ́lọ́run ta nábì là ń ṣe lóòótọ́, níta Alukur'an yẹn bá sọ náà ní ká yẹ̀ wò. So gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí wa kọ́ ló gbọ́dọ̀ wá sórí kinní. Èmi ń bẹ tó yẹ pé inú ilé láti pa náà. Kò sáǹfààní nínú ká pera wa lọ́mọ inú ilé kó wá já sí pé a wá dàbí àwọn tán wà nínú ayé, táwa dàbí àwọn tán wà ní pé gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ láàrin wọn, lápèjúwe bóyá Portable pẹ̀lú àwọn ìyàgbọ́ rẹ̀, orí social media ní gbogbo ayé ó ti mọ̀. Gbogbo ẹni tí ó dá sí dáadáa ó dá sí, ẹni tí ò ní dá sí dáadáa ó dá sí. Àmọ́ níyàn tí kówó fi dá sí ó wà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run kó san ní kálukú wa lẹ́san gbogbo dáadáa tá a ṣe. Ọlọ́run kó san wá lẹ́san lórí ẹ̀, kó má fi nù wá o, kó má fi nù wá o. Àwọn tí wọ́n ṣègbìyànjú pọ̀ o, kódà àwọn kan ṣe ju tiwa lọ tí wọ́n gbórí síta o, Ọlọ́run sì mọ̀ wọ́n o. So kọ́lọ̀ mọ́ bá ṣe wa jẹ́ o. Eléyìí ọ̀rọ̀ náà híyá ẹ̀sìn nìyẹn. Àyà Kùránì la mú wá, àdísù ànẹ́bì la fi kún. So ẹ̀yìn èyí sì sọ pálí Kùránì ò tẹ́hun lọ́rùn, torí bí ò bá tẹ́yàn lọ́rùn, ò lè jẹ́ mùsùlùmí, àfi kó o jẹ́ nǹkan míì. So Ọlọ́run ti sọ, ó ti sọ síbẹ̀, kì í ṣe pé ẹnìkan ẹ̀ṣẹ̀ ń kún. Mi ò, Ọlọ́run sì rẹ́ mi ò láníyàn pé bóyá mo fẹ́ kún ẹnìkan lẹ́yìn mo àbí mo fẹ́ tiẹ̀, rárá o. Tó bá sì jẹ́ bẹ́ẹ̀ nu, èmi náà nìyẹn, Ọlọ́run nìyẹn. Tó ń torí bẹ́ẹ̀, ibi tó gbà nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà wọn á ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní wáàsí, yóò tabọ́ nílé, yóò tabọ́ lóde, yóò tabẹ́ ẹni tí ń ṣe wáàsí, ẹni ó bá tabá kó tún bẹ̀ ṣe. So èyàn béèyàn ò bá sì ní gba wáàsí, wọn yéé fipá mú yàn sí. Rọ́ Ọlọ́run bá Fáráò náà sọ, kò gbà. Ọlọ́run bá Nàmúrúsù sọ, kò gbà. Ọlọ́run sì sọ fáwọn ẹlòmíì, wọ́n sì gbà. Bí gbogbo ayé ṣe gbà tó, ọmọ Núhù ò sì gbà. Báyé ti gbà tó, ìyàwó Núhù ò gbà. Báyé ti gbà tó, ìyàwó Lúùtù ò gbà. So bí gbogbo ayé ṣe fẹ́ tí wọ́n tẹ̀lé Fáráò tó yẹn, ìyàwó tó fẹ́ sínú ilé ò tẹ̀lé. Léyìí tó fẹ́ gbogbo èèyàn kan ní ó ṣe tiẹ̀, gbogbo èèyàn sì kọ́ ní ó ṣe tọlọ́run. Òun fẹ́ kí gbogbo èèyàn ṣe tiẹ̀. Ọ̀rọ̀ tó o bá sọ tó bá tẹ́ gbogbo ayé lọ́rùn, ìsọkúsọ ni lọ́dọ̀ ọba tó ní ẹ́. Àfi kó tẹ́ àwọn kan lọ́rùn, kó má tẹ́ àwọn kan lọ́rùn, torí pé in tó wà nínú ìrònú oníkálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Ìwòye kó wa wa ò ní jọra wọn, bí wàá nú ilé kan náà, à ní orientation kan náà, bákan náà kọ́ la ṣe ń rò, bákan náà kọ́ la ṣe ń jí. Ọ̀nà tá a fi wo ọ̀rọ̀ ó yàtọ̀ síra. Ọ̀nà tẹ́mi fi wò yìí, ẹ dákun, ẹ bá mi gbà á bẹ́ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí bó bá ṣe rí lọ́dọ̀ tí yẹn náà, ẹ fojú ìwòye yẹn wò. Sọkọlọ̀ kó ṣíjú àánú òkú wa wa, kó ṣe dáadáa fún wa, kó sì mọ́ padà lẹ́yìn wa. La ilaha illallah. Àfọ́ Ọlátúnjí, mo ṣàdúrà fún yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀ nígbà kankan. Àfáà mi Abdulsami Ìṣọ̀lá, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Munas Dibu, ọlọ́mọ fi yín lẹ̀ o, ọlọ́mọ padà lẹ́yìn yín o, mọ́ padà lẹ́yìn àwa náà. Dr. Nasir, mo ṣàdúrà fẹ́yìn náà àti bọ́dà wa náà tí wọ́n pè, Ọlọ́run bá mi ṣàánú fún wọn. Àfáà wa Kéwúlérè, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó sì mọ́ padà lẹ́yìn yín. La ilaha illallah. Gbogbo ẹni tó lọ́n kádàrá tí mo láǹfààní kí n rí dákọ wọn, Olúwa Ọlọ́run dákun, ó mọ̀ yín o. Àwọn tí mi ò dákọ̀ kì í ṣe tàfojúdi o. Wàláhì, Ọlọ́run mọ̀ yín, ó sì mọ̀ ń tẹ̀ ń fẹ́, ó mọ̀ ń tẹ̀ ń béèrè, gbogbo inú bá mi ṣe fún gbogbo àwọn tó wà lórí TikTok yìí náà. Ọlọ́run mọ̀ ń tán fẹ́, ó mọ̀ ń tán béèrè. Ẹlòmíì owó ni, Ọlọ́run bá wa fún. Ẹlòmíì ọlá ni, Ọlọ́run bá wa fún. Ẹlòmíì àgbéga ni, Ọlọ́run bá wa fún. Ẹlòmíì ìlọsíwájú ni, Ọlọ́run bá wa fún. Ẹlòmíì ọmọ ní ń béèrè, Ọlọ́run dákun má ṣàì bá wa fún. Ẹlòmíì sì rí ìyàwó ní ń béèrè, ìyàwó alálùbáríkà tí í ṣe ìyàwó pamíkú, Ọlọ́run bá wa yàǹda fún. Ẹlòmíì náà ọkọ ní ń béèrè, Ọlọ́run bá wa ṣe fún. Ẹlòmíì ìwé ìgbélú ní ń sáré ẹ̀ kó ń fẹ́ gbà, Olúwa Ọlọ́run dákun bá wa jó bọ́ sí lọ́wọ́, àwọn tó bọ́ sí lọ́wọ́ nírọ̀rùn. Àwọn tí wọ́n sì ti ní, ọlọ́mọgbà kúrò lọ́wọ́ wọn, wọ́n dà wọ́n láàmú o, wọ́n dà wọ́n náà láàmú. Àìtó ló mú kó wá lọ lóyìnbó. Gbogbo àwọn tí wọ́n lọ, Ọlọ́run dákun mọ́jọ wọn bá kò tó wálé. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Bákan náà, àfáà mi Solech, Ọlọ́run bá mi ṣíjú àánú wòyìn, Ọlọ́run ò ní fẹ́ nìkankan wálẹ̀. A máa fi eléyìí ṣe lọ.
Gbogbo ẹni tá a dákọ, àwọn tí wọ́n tẹ love àtàwọn tí wọ́n tẹ like àtàwọn tí wọ́n fún wa ní gift, gbogbo oníkálukú, ọlọ́mọ ń tẹ́ǹfẹ́, ọmọ ń tẹ́ǹfẹ́, ọlọ́wọ́ bá mi ṣe fún yín. Àdúrà ni pé àwọn tí wọ́n ń rọbí lọ́wọ́, Ọlọ́run jẹ́ ó bọ́ sí rọrùn fún wọn. Àwọn tó wà ní oyún, gbogbo ọjọ́ tí wọ́n bá sọ, Ọlọ́run jẹ́ ó bọ́ sí rọrùn. Wọ́n lápá àṣàdúrà fún wọn. Gbogbo ọjọ́ tí ń bá ń bọ́ sọ́dọ̀ tiwa náà, Ọlọ́run jẹ́ ó mọ rọrùn fún wa. La ilaha illallah. Wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bi dhati sudur. Allahumma inna nas'aluka mujibati rahmatik wa azaima maghfiratik والسلامة من كل إثم والغنيمة من كل بر. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. Mo tún wá fàsìkò yìí, mo fi ṣàdúà fún àfáà wa Shakirudeen Alim Kòwé ọ̀kan lọ́mọ. Ọlọ́run tó ṣe lọ́kan lọ́mọ nínú agboolé, nínú ìlú, nínú ayé, Olúwa Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀ láéláé. Ọlọ́run jẹ́ ó túbọ̀ máa ga sí. Gbogbo eré yòówù tó ta bá sá lórí ẹ̀, Ọlọ́run bá wa sọ́dọ̀ fún. Bákan náà, àfáà wa Aníyíkáyé, Olúwa Ọlọ́run bá wa ṣíjú àánú àfáà náà. Àfáà dáadáa ni wọ́n, kọ́lọ́n bá gbọ́rọ̀ wọn sẹ́sọ̀ bí akílá ilaha illallah. Bákan náà, àfáà mi asáàdà, oríire ní jẹ́ bẹ́ẹ̀, oríire má yọ kó nọ́ọ̀rọ̀ àfáà láéláé lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Àwòdì òkè náà, Ọlọ́run bá mi ṣàánú àfáà náà. Àfáà náà wọ́n ní tó bá wọ́n pè kíní kan ní àhámásà, kéèyàn má lè gba nǹkan mára. Tí èèyàn bá ti rí nǹkan tí ò tẹ́ lọ́rùn, kó tètè gbé e síta pápápá káyé mọ̀. Wọ́n sì gbọ́dọ̀ mọ̀ bó ti rí ẹ̀gbọ́n máa ṣe nǹkan míì ní bó wọ́n ṣe nǹkan míì nǹkan ọ̀rọ̀ lọ́ba mi ṣàánú ẹ̀yin náà. Ayé ò ní gbóná mọ́ yín, ilẹ̀ náà ò sì ní gbóná mọ́ yín, orí ò ní gbóná mọ́ yín o. Gbogbo ń tọ́lọ́ ń bá ṣe fún yín náà ni ó máa dà bí akila hawla wala quwwata illa. Gbogbo àwọn náà tọrọ yìí náà tó kàn, oníkálukú náà lè ní tiẹ̀. Ọlọ́run bá wa ṣàánú fún wọn, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀ bí akila hawla wala quwwata illa billahi la aliyyil azim. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalin, walhamdulillah rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Ajé Ànúmúra. Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Ajé Ànúmúra.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Ajé Ànúmúra.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Ajé Ànúmúra. Ọyọ́ ajá Ànúmúra. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́ka alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o. Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Ajé Ànúmúra.
Hajja mabrura, wa sa'yan mashkura, wa dhanban maghfura, wa tijaratan lan tabura. Ọlọ́fà ṣì máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Ajé Ànúmúra. Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi dákun má ṣe iyèméjì o, Ọlọ́fàṣì ni ó jẹ́ máa bá lọ. Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Ajé Ànúmúra.
Ẹni bá wà lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias at Olafash Dynamics International Limited, Olafash Dynamics Hajj and Umrah Service.